Dá wọn o, Ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ o, ìbàrẹ̀. Mo ti dé bí mo ṣe ń dé, Ọlọ́run ayọ̀ mi à. Má padà lẹ́yìn mi o, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀.
Ìbà òbò tó ṣe pàtàkì tí ò ní dán, ìbà òbò tó gbẹ́dọ̀ pọ̀npọ̀n àná. Ìbà òbò onírun ọ̀yẹ̀wò alákòóyọ̀ méjì àbí tó funfun lẹ́nu. Olójú kan tí kì í wọ̀ tún wò sí, ànàrójà ajá tán arọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè, ẹjọ́ ojú mi ṣe. Ìbà rẹ olùdá oko.
Òtútù mú.
Ìbà rẹ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé tó fi dá wọn Ọlọ́run kan dìtú. Ìbà rẹ olùdá oko.
Táíwò Àtọ̀dá. Michael.
Ìbà rẹ ṣẹ̀dá oko. Ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé tó fi dá wọn Ọlọ́run
Àdìtú. Ìbà rẹ̀.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Okó òbò ń wọ̀nyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run.
Àyìnkẹ́ Gold, òtútù mú ni.
Má rí dì mà ní.
Òtútù yẹn ti fẹ́ pa mí.
Ló dá ẹ̀pọ̀n.
Ah, òtútù yẹn ti fẹ́ pa mí.
Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run.
Ajá balẹ̀ lọ́kà lọ́jà náà kọ́.
Ọlọ́run tó dá oko ló dá ẹ̀pọ̀n ló dá idán ló dá òbò ló tún dá iná.
Bẹ́ẹ̀ ni o, agbára òṣè òkè ni.
Ó fi oko ṣàbò lórí ẹ̀pọ̀n, ó fi òbò ṣàbò lórí idán. Ó fi gbogbo ara bó ṣe kìkìdá àṣẹ fún nílé oko.
Tí bọ̀túlà.
Ó wá fi àṣẹ nílé òbò pamọ́ sábẹ́ akọ.
Àṣẹ náà ni.
Oko ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lè.
Kábíyèsí.
Àmọ́ gbogbo wọn Olódùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹ̀pọ̀n.
Thank you, Yusuf.
Okó òbò òun wọ̀nyẹn. Mo ní ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́, ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀pọ̀n. Okó òbò òun wọ̀nyẹn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o.
Please unblock my friend. Who is that your friend? Dáre, mo ti wà online, yàrá bọ̀.
Sí fọ́bọ̀ sí àná nọ́nà. Jáná bí kìkìnà àbá kìkì kì í wọlé.
Who is your friend?
Tó bá máa jẹ́.
Hey, Níní Ọlá onípẹ́pẹ́yẹ sọnù. Níní Ọlá, please call me after this.
Oko mi bá wà ó bọ̀
Níní Ọlá, call me after this show, please. Ajia, God bless you.
Ṣàánú ajé.
Jẹ́ kí ọkọ mi kàn sálẹ̀. Ṣàròjù dúró máa yẹ kí dúró. Dúró, rọ̀jù dúró máa yẹ kí. Dúró, rọ̀jù dúró máa yẹ kí. Dúró, dúró, ṣàròjù dúró máa yẹ kí.
Bí ọkọ mi bá wọnú òbò rẹ̀,
Ọlọ́run o.
ṣé máa gbin má máa pariwo.
Ndòkòkò.
Jẹ́ kí ọkọ mi kàn sálẹ̀.
Gbọ̀nsẹ̀.
Ṣàròjù dúró máa yẹ kí. Dúró, rọ̀jù dúró máa yẹ kí.
Dúró, dúró máa yẹ kí. Dúró.
Onípẹ́pẹ́yẹ sọnù, call me after this show, please.
Ọmọge London wá ṣeré ọmọ. Ọmọge London, ọmọge London wá ṣeré ọmọ.
Sẹ́lọ̀, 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 sẹ́lọ̀lọ̀, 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 sẹ́lọ̀, sẹ́lọ̀lọ̀.
Ọmọge London, ọmọge London, ẹ jẹ́ ká ṣeré ọmọ. Ọmọge London, ọmọge London, ẹ jẹ́ ká ṣeré ọmọ.
Túnà náà bàbá
Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gbọ́kọ̀ wá. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gbọ́kọ̀ wá.
Ee, Dáre ti dé o, àtàtọ̀dá.
Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá dóko wa. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá dóko wa.
Àjẹ́ mi, Àyìnkẹ́ Gold.
Èyí ni màá fi tú,
Èyí ni máa fi tú.
àwọn ni màá fi là.
Àwọn lèmi yóò fi là. Tó Mo máa àwọn èèyàn máa pè wọlé.
Ẹ máa bọ̀ wá o, obìnrin olóbò àdó. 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 Yé oko ló lè mú wá ké.
Hey!
Òótọ́ ni o, òótọ́ ni o.
Oko ló lè mú ọ̀kẹ́ láì jẹ̀bà. Oko ló lè mú ọ̀kẹ́ o. Oko ló lè mú ọ̀kẹ́ láì jẹ̀gbà. Oko ló lè mú ọ̀kẹ́ o. Oko ló lè mú ọ̀kẹ́ o láì jẹ̀bà. Oko ló lè mú ọ̀kẹ́. Oko ló lè mú ọ̀kẹ́ láì jẹ̀gbà. Òbò ló lè mú ọ̀sìnwín. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Òbò ló lè mú ọ̀sìnwín. Yes, yes. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Òbò ló lè mú ọ̀yá wèrè. Ah, òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Òbò ló lè mú ọ̀sìnwín. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Okòrò ńlá ti wọlé o, inú òbò yìí gbàlejò. Oko láti wọlé o, inú òbò yìí gbàlejò.
Máa ṣàdúrà.
Oko ńlá ti wọlé o, inú òbò yìí máa gbàlejò.
Fẹ́tọ̀ rẹ.
Oko láti wọlé o, inú òbò yìí gbàlejò.
Ìjì ńlá.
Oko láti wọlé o, inú òbò yìí ó gbàlejò.
Fẹ́ dáadáa, fẹ́ dáadáa.
Oko láti wọlé o, inú òbò yìí gbàlejò.
Jẹ́ mọ́.
Ìjì ńlá kọjá, òkò fòdìdé.
Ńlá kọjá òkò Ìjì ńlá kọjá oko fòdìdé.
Kọjá rẹ.
Ńlá kọjá òkò fòdìdé.
Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, oko ńlá fòdìdé o.
Gbé bọ́ọ̀dì gbé ṣàn.
Omi o, omi o. James, thank you. Omi o, omi o. Àfúnfún nẹ́nẹ́nẹ́nẹ́ olómi ẹ̀pọ̀n. Òtóróró tòróró omi dán. Funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n. Funfun lomi oko ẹgbẹ́ mu.
Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe, olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Ètò yìí ò ní pẹ́ rárá. Ẹ̀yin ará Iraq, tí ètò bá ti débi tó ti ní pé kéèyàn keep quiet, pé kó má sọ̀rọ̀ mọ́, ó yẹ kẹ́ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So at this point, at this junction, mo ò ní sọ anything mọ́ nípa ọ̀rọ̀ Iraq. Tó bá ti dé má sọ nǹkan kan mọ́ lórí ẹ̀, ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ ní. So ẹ má wò pé ẹ má gbọ́ nǹkan kan, mi ì sọ nǹkan kan mọ́ yẹn, case yẹn ó close for now. Ẹ jẹ́ ká mọ nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ìyẹn gbọ́ tìta òjòkó. Mo ṣe update kan síta, mo ní ìyàwó ilé tó ń dóko níta, bóyá ìyàwó ilé tó ní ọ̀rẹ́kùnrin tí at the end of the day tí wọ́n wá dóra wọn, àbí tó ní àlè, ẹjọ́ ta ni? Ṣé ẹjọ́ ọkọ ìyàwó ni àbí ẹjọ́ Yínká? Bí gbogbo yín ṣe ń sọ pé orí ọpọlọ orí tó wà ní orí àwọn ìyàwó ilé wọn ò lọ́pọlọ, so Yínká ló ń fún wọn ní ọpọlọ tó fi ń dóko. Ṣé ẹjọ́ Yínká ni? Ṣé ẹjọ́ àlè ni? Ṣé ẹjọ́ ọ̀rẹ́kùnrin tí wọ́n ní ni? Ṣé ẹjọ́ ọkùnrin tó dó wọn ni àbí ẹjọ́ obìnrin? Ẹ jẹ́ kí kọ́kọ́ ṣí fóònù sílẹ̀ náà, ká gba ìpè ẹyọ kan àbí méjì kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ìyàwó ilé tó ń dọ́kó níta, àbí ìyàwó tí ìyàwó tiẹ̀ jẹ́ tí nǹkan kan ò ṣe ṣùgbọ́n tó ní ọ̀rẹ́kùnrin tó ń dóko, ṣé ẹjọ́ ọ̀rẹ́kùnrin ni? Ṣé ẹjọ́ ọkùnrin ni? Ṣé ẹjọ́ àlè ni? Ṣé ẹjọ́ ìyàwó ni? Àbí ẹjọ́ Yínká TNT? Nǹkan tá fẹ́ sọ lénìí nìyẹn. Tí n bá ti ṣí line ẹ̀, tí àwọn èèyàn bá ti pè, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀.
Hey Rohim, I'm happy to see you. Just remain on this program. Don't go. Màá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀. But ẹ jẹ́ kí n kọ́kọ́ fún àwọn èèyàn láyè láti pè wọlé ná. The number to call, ẹ gbọ́ winiwini lénìí. Àwọn nǹkan tẹ́ ẹ gbọ́ rí, ẹ máa gbọ́ lénìí. Mo sọ fún yín pé ètò mi, ètò tèmi ò kí ń ṣe ètò àpilẹ̀rọ àbí ètò pé kéèyàn ronú sọ̀rọ̀. Ètò tó jẹ́ pé èèyàn ń gbá research, èèyàn ń kàwé lé, èèyàn ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó tún nímọ̀ jù mí lọ. Not because I don't come on this program or on this platform to talk because I want people to follow me. Òun ló ṣe já mi lójúgbà téèyàn kan ní àwọn èèyàn ò gbọ́ mi mọ́. Ní bí kí tó ṣe program yìí tó kí lè ní tó ṣú, mo mọ̀ pé 1.7 máa follow mi. So téèyàn ò bá wò, bóyá àwọn èèyàn ò login, àwọn tó máa ń wo ètò after ní kẹ́ máa wò. Ṣó ti yé yín? Ẹ má máa wò pé kíní kan ànísìn nǹkan kan ṣẹlẹ̀ lórí Facebook tẹ́ pé ẹ rí i pé gbogbo èèyàn across ni ó ń ṣẹlẹ̀ sí. So ètò mi ti kọjá ètò àrònúsọ àsọ láti impress àwọn èèyàn káwọn èèyàn lè wá wò mí. Ó ní nǹkan tí mo máa drop lọ́la láàárọ̀ láǹsì, ó ṣeé ṣe káwọn àwọn church kan come after me, kan bẹ̀rẹ̀ sí ní bú mi. Wọ́n máa drop ẹ̀ lọ́la torí èmi ò ní parọ́. Mi ì dẹ̀, I'm a fearless person. I don't care about what people say about me. I don't fear people. I only respect. I'm not scared of death. I'm not scared pé bí mo fẹ́ kú. I'm more than that. Ẹ̀rù ọjọ́ ogbó bà mí ju ẹ̀rù ọjọ́ ikú lọ. And that is what ẹ pé mi ò lè stand injustice anywhere. Tó bá ti ń ṣe nǹkan tí ò dá, mi ò lè stand ẹ̀ torí pé mi ò bẹ̀rù ikú. So máa drop nǹkan kan láàárọ̀ la tó ṣeé ṣe káwọn èèyàn tún jáde kan bú mi, but mi ò care. At the end of the day, when you stage a show for me, Ọlọ́run ó máa hard mọ́ mi ni, because 10 people will go look for Yinka TNT, and out of those 10, eight will subscribe, eight will follow me. If not all the 10 sef, eight máa follow me. So mi ò care nípa nǹkan táwọn èèyàn máa sọ. In case nǹkan tó tí mo ní kó bá mi drop láàárọ̀ la tó bá drop, tá bá rí àwọn kan tán ní ẹ ó jẹ́ ní ẹ lọ, ó ṣe kiri kan, ẹ ya agent of Jezebel, agent of devil. But àwọn tó mọ̀ pé òótọ́ ni mò ń sọ, wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. So mo fẹ́ open line. Ìyàwó ilé àbí obìnrin tó jẹ́ ìyàwó tó ń dóko níta, tó ń dóko àlè, ṣé àlè ló jẹ̀bi àbí ìyàwó àbí ọkọ àbí ọ̀rẹ́kùnrin àbí Yinka TNT? The number to call is +44 7404851234. Mo fọlọ́wọ́n bá bẹ̀yìn, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé Yinka TNT ló jẹ̀bi, ẹ feel free láti sọ. At the end of the day, criticism, both destructive criticism and constructive criticism, ó máa make me better, a better person ni. Honestly, á jẹ́ kí n tún lọ tún research mi gbá ni. So mo ò fi ẹ̀ pé kẹ́ ẹ sọ anything, but I just want us to learn today a lot of things tẹ́ pé àwọn èèyàn ò mọ̀, tó ṣókùnkùn fún àwọn èèyàn. Mo fẹ́ kó open sí wa lénìí. So the number to call is +44 7404851234. And pé ta ló jẹ̀bi nínú ìyàwó ilé tó ń dókòǹta àbí obìnrin tó tiẹ̀ wà comfortable tó ń yàlè, ta ló ń jẹ̀bi? Ṣé obìnrin ni? Ṣé ọkọ ilé ni? Ṣé ọkọ tó do ni? Ṣé àlè ni? Àbí Yinka TNT? Ẹ jọ̀ọ́, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi bíbáyìí náà, àwọn náà lè pè wọlé. If you think is Yinka TNT, free to talk. Tó bá mọ̀ pé ọkọ ni, because anybody tó bá mú, you should be able to defend and tell me the reason pé ah, mo fi pé ọkọ ló jẹ̀bi o, kí ni reason tí ọkọ ṣe jẹ̀bi? Mo fi pé ọkùnrin tó ń dó wọn ló jẹ̀bi o, wọ́n ṣáà mọ̀ pé àlè ni, ìyàwó ilé ni wọ́n, kí ni reason tí wọ́n fi jẹ̀bi? Mo fi pé obìnrin ló jẹ̀bi o, kí ni reason tí obìnrin fi jẹ̀bi? So the number to call is +44 7404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ilẹ̀ wọn ní Kòròdú, wọ́n ń ṣe Christmas promo tí wọ́n máa gbé wá fún mi láìpẹ́ tí mo máa announce fún yín, but there's gonna be Christmas promo, but for now it's 3.3 ilẹ̀ tó wà ní Kòròdú. Ó dà pé ilẹ̀ tó wà ní Ìbàdàn, you buy one and get one free. So please, telephone ti open. Dáre Táíwò, obìnrin tó ń yàlè, obìnrin tó ń dókòǹta, kí n ta ló jẹ̀bi? Ṣé Yinka TNT ni? Ṣé ọkọ ni? Ṣé àlè ni? Ṣé obìnrin ni? Ta ló jẹ̀bi? Ta la máa dá lẹ́bi nínú gbogbo wọn? Kí n tó kọ́kọ́ sọ̀rọ̀, mo fẹ́ gba one or two calls kí n tó sọ̀rọ̀, kí n tó open, kí n tó ṣí aṣọ lójú eégún. Bóyá àwọn torí tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, Mo lè lọ lead àwọn èèyàn láti sọ nǹkan tí wọ́n fẹ́ sọ. So I want people to call, to be free to call and tell me their minds about topic yẹn. Àwọn èèyàn ti ń pè. Hello.
Hello ma, ẹ káalẹ́ ma.
Ẹ kálẹ́ o. Obìnrin tó ń yàlè, obìnrin tó ń dókòǹta, ta ló jẹ̀bi?
Ẹ kú ètò ma. Obìnrin ni mà.
Báwo ló ṣe jẹ̀bi? Kí lẹ rí tẹ́ fi lóbìnrin ni?
Because ìyàwó tó bá ti wà nílé ọkọ, no matter how the condition may be, she know how to keep herself, not to have sex outside.
Okay.
Because tí ìjà bá máa ṣẹlẹ̀, ó yẹ kó lè lẹ́nu ọ̀rọ̀ ní ilé ọkọ pé àtìgbà tóun ti fẹ́ ọkọ, òun ò yàlè mọ́ ọkọ òun. And then ìgbésẹ̀ tí obìnrin bá ti gbé ilé ọkọ, ìgbésẹ̀ náà làwọn ọmọ náà tún máa gbé. So nǹkan tó fi dáa tó jẹ́ pé obìnrin tó bá ti wà nílé ọkọ, tó bá kàn tiẹ̀ ń rí ẹ̀gbin tó ń rí ìyà,
No, ẹ má advice, ẹ má advice. Obìnrin ló jẹ̀bi, ó ti tó, ẹ keep advice yín.
obìnrin ló jẹ̀bi mà.
Ẹ ṣe, ẹ má advice, ẹ keep advice yín, ẹ má worry. A kò fẹ́ mọ opinion yín ni. Obìnrin ló jẹ̀bi, ọkùnrin ló jẹ̀bi? Ẹ má advice, ẹ má sọ pé ìgbésẹ̀ ìlú gángan láyé, nǹkan tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. But ẹ má advice, ẹ kò sọ fún mi ẹni tẹ́ fìpò jẹ̀bi. Hello.
Hello, hello, Aunty Yinka.
Yeah, ta lẹ̀yin rò pé ó jẹ̀bi? Obìnrin tó wà ní ọkọ àtọkùnrin àti Yínká TNT àti.
Aunty Yinka, kò tiẹ̀ yẹ kẹ́ gbé ti Yinka TNT wá sórí ètò yẹn lára nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ family. Ṣẹ́rí tó bá ní everybody ló wà responsible for anything tó bá ṣẹlẹ̀ ní life ẹ̀. Anything tó bá ṣẹlẹ̀, tó bá lọ ń blame ẹlòmíì, irọ́ ni, because that person is not responsible for you. Ó lè advice ẹ, kò lè force ẹ kò take advice wọn. So nǹkan tó ń ṣe ẹ̀yin advice ni, èèyàn míì dẹ̀ lè rí positivity, so positivity nínú advice yín, èèyàn dẹ̀ lè rí negativity ń bẹ̀. So ó wù mí ni mo pick kan, but you never force anybody pé ó yá, dandandan lọ ṣe lè lọ yàlè, má yàlè rárá o.
So ta ló wá jẹ̀bi? Ta ló jẹ̀bi? Ta lẹ lè dá lẹ́bi? Obìnrin tó ń dókòta, obìnrin tó wà ní ọkọ tó ń dókòta, obìnrin tó lọ́rẹ̀ẹ́ ọkùnrin tó dẹ̀ end up láti dóra wọn, ta ló jẹ̀bi?
Ó ní nǹkan kan tó
Ṣọ́kùnrin yẹn ni àbóbìnrin?
Ó ní nǹkan kan tó ti débẹ̀ o. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ láàárín wọn, ẹni tó bá ti ṣẹlẹ̀ sí tó ní upper hand jù nínú ìṣẹ̀lẹ̀ yẹn tó fi lọ ṣe, òun ló jẹ̀bi. Láàrin ọkọ àtìyàwó ló wà. So èèyàn ìyàwó lè lọ ṣe kó jẹ́ pọ́kọ ẹ̀ ló ti débẹ̀.
Ta ló wá jẹ̀bi?
Ọkọ dẹ̀ lè lọ ṣe.
Ṣé àlè tó ń dó wọn, tó ń dóbìnrin yẹn jẹ̀bi, àbóbìnrin yẹn ló jẹ̀bi?
Kò sí nǹkan tó kan àlè.
Okay.
Kò sí nǹkan tó kan àlè. Ọkọ àtìyàwó yẹn ni wàhálà. Torí ó fún mi tí mi bá fẹ́, màá sọ fún ẹ pé mi gbà. So bẹ́ẹ̀ àpòsíṣàn àlè nìyẹn, ó gbé súnmọ́ ẹ à mi ìfẹ́ o.
Ṣé àlè, ẹni sùúrù, ṣé àlè ló ń gbé súnmọ́ obìnrin níta ni àbóbìnrin tó ló ń gbé súnmọ́ àlè?
Obìnrin míì fúnra ẹ̀ ló lọ ń gbé fálè. So kò ń ṣe problem àlè, kì í ṣe problem, kì í ṣe ẹ̀bi àlè, kì í ṣe ẹ̀bi Yínká TNT. Ẹ̀bi yẹn, àárín ọkọ àtìyàwó ló wà.
Ok, ẹ ṣé, ẹ jẹ́ ká gbé call mi.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ jẹ́ ká gbé call mi. The number to call is +44 7404. Ok, ẹni tó ti pè mí, ẹ jẹ́ n pè padà. +44 7404 851234. Nǹkan tá à ń gbé yẹ̀wò ni pé obìnrin tó wà ní ọkọ tó ń yàlè àti ọkùnrin tó ń dóńta, ta ló jẹ̀bi? Ṣóbìnrin yẹn ni àbọ́kùnrin àbí Yínká àbọ́kọ? Hello.
Yínká TNT ò jẹ̀bi o, obìnrin ló jẹ̀bi.
Ok.
Kò sí nǹkan tí ó máa fún obìnrin tí ó bá ti mú ọkọ lé. Kí ló fẹ́ máa bá ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọkùnrin, kí ló fẹ́ máa bá sọ? Ó ti mú ọkọ lé pé o ní láti kọ́tọ̀ fọ́nìtì pẹ̀lú ọ̀rẹ́kùnrin òun pé obìnrin ló jẹ̀bi. Yínká TNT ò jẹ̀bi.
Okay. The number to call is +44 7404 851234. Ìyàwó tó ń dó ọkọ níta àti ọ̀rẹ́bìnrin àti ọ̀rẹ́kùnrin tí wọ́n end up láti dóra wọn, ta ló jẹ̀bi? Ṣé obìnrin ló jẹ̀bi? Ṣé ọkùnrin ló jẹ̀bi? Ṣé àlè ló jẹ̀bi? Ṣé ọkọ obìnrin ló jẹ̀bi? Àbí ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ lẹ́nu Yínká TNT?
Òun ló jẹ̀bi. Ní tá à ń gbé yẹ̀wò nìyẹn. The number to call is +44 7404 851234. Kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, torí ọ̀rọ̀ yẹn ti ń gbé mi nínú, but mo fẹ́ káwọn èèyàn pè kán sọ opinion wọn dáadáa kó tó di pé èmi mo bọ̀rọ̀. A lot of you ẹ̀ ń dúró láti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, bọ̀ táwọn èèyàn bá ti pè dáadáa, mi ní sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀. Honestly, mi ní sọ̀rọ̀. Màá kọ̀ ra ṣe tó bá dọ̀la, màá continue. Ta ló jẹ̀bi? Ṣé obìnrin ló jẹ̀bi àbí ọkùnrin ló jẹ̀bi? Hello? Táwọn èèyàn bá ti pè wọlé dára, mi ní sọ̀rọ̀. Hello?
Hello, Aunty Yinka.
Yes, ìyá mi.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yeah.
Yeah. Ẹ̀bi yẹn wà ní àárín ọkọ àti ìyàwó.
Okay.
Tí ìyàwó bá ń get every, tọkọ bá ń fún ní everything, everything, including kó do dáadáa, kó fún ní everything àti peace of mind. Tó bá tún lọ yan àlè níta, obìnrin yẹn ló jẹ̀bi, kò kí ń ṣe àlè níta.
Now.
Tí ọkùnrin yẹn bá, yes, obìnrin yẹn ló jẹ̀bi, ìyàwó ló jẹ̀bi, kò ń ṣe àlè. But tí ọkọ tí kò bá tó bá fail in his responsibilities, including kó dó ìyàwó ẹ̀ dáadáa àti kó fún ní peace of mind and every other thing, ọkùnrin ló jẹ̀bi. So kò sí nǹkan tó kan àǹtí Yínká pẹ̀lú àlè tó wà ń ta.
No, ẹ má tiẹ̀ lé emphasis, èmi kàn fi tèmi sí. Náà mo fẹ́ béèrè, ìjẹ́ a mọ̀ wípé ọkùnrin sì lè máa ṣe gbogbo nǹkan déédéé fóbìnrin, kóbìnrin dẹ̀ bára ẹ̀ wípé ọkùnrin pàpà dóhùn níta, tá dẹ̀ ṣe tó tá ṣe full of regret?
Yes, ó possible.
So ta ló jẹ̀bi lórí ìyẹn?
Obìnrin ló àlè àtobìnrin náà jọ jẹ̀bi.
Báwo náà ṣe jẹ̀bi?
Especially tó bá lọ jẹ́ close friend to the husband, tó wá take advantage of ìyàwó ọ̀rẹ́.
Mo kàn fẹ́ mọ̀ báwọn èèyàn ṣe wà intelligent o.
Àwọn méjì náà jọ jẹ̀bi.
Ok, ẹ jẹ́ àgbékọ̀ mi.
Ó betray ọ̀rẹ́ ẹ̀.
Ok.
Ṣe understand?
Ẹ jẹ́ àgbékọ̀ mi, sister mi.
Ìyàwó náà dẹ̀ betray ọkọ ẹ̀.
Ẹ jẹ́ àgbékọ̀.
So both of them ló jẹ̀bi.
Ok, ẹ jẹ́ àgbékọ̀ mi. Ẹ̀yin ẹ drop kẹ́ jẹ́ àgbékọ̀ mi.
All right.
Hello? Ń bọ̀. Àwọn tó bá ti pè mí, màá pè wọ́n padà tí bá wà lórí kọ́ ǹgbà yẹn. Hello, mo ń gbádùn ẹ.
Yà, ẹ kúrọ̀lẹ́.
Ta ló jẹ̀bi?
Fẹ́mi o, kò sẹ́ni tó jẹ̀bi nínú àwọn méjèèjì jàre, adult ni wọ́n. Mi ò lè dé anybody lẹ́bi, àgbàlagbà làwọn méjèèjì, so wọ́n consent ni wọ́n dẹ̀ wọ́n come to agreement, wọ́n dẹ̀ enjoy ara wọn. That's my own opinion.
Okay, all right. Àyìnkẹ́ Gold, má jẹ́ kí àwọn èèyàn fi style gba account yẹn lọ́wọ́ ẹ̀. Irọ́ ni kinní yẹn o. Màá explain fún yín later. N fẹ́ pe ẹ tó pè mí padà. Ta ló jẹ̀bi? Hello?
Hello, Auntie Yinka.
Mo ń gbádùn yín.
Yeah, I would say the two of them, I wouldn't blame anybody.
Which two?
For the fact pé o gbéra ẹ sùn tó ti bá ẹ sùn and whatever, whatever, you should be able to accept whatever situation tó bá ti ṣẹlẹ̀. And as ọkọ náà, you should be able to maneuver any situation. Me, that's my own personal opinion.
Mi ò understand.
I've had several experiences like that.
Ta ló Mi ò understand, bàbá.
I wouldn't blame anybody.
Okay, all right, that's fine.
I wouldn't blame anybody.
Okay, that's fine. All right, sir.
Yeah.
Hello? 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 Hello?
Hello, Aunty Yinka.
Ta ló jẹ̀bi, sir?
Ẹ wà ní program, ń gbọ́ program yín o.
Ta ló jẹ̀bi?
Mọ̀ bóyá ó sì wà wọ́n.
Ta ló ó wà, ta ló jẹ̀bi, sir?
Obìnrin ló jẹ̀bi, ọkùnrin lè lé at any time. Obìnrin ló jẹ̀bi.
Báwo lobìnrin ṣe jẹ̀bi? Báwo lobìnrin ṣe jẹ̀bi?
Tẹ́mọ̀ àti ẹ̀ka ìgbọ́n mọ̀ náà. Kò ọkùnrin lè ó lè róbìnrin 10 kó máa wish phone sáfẹ́ do. Obìnrin ló máa control ẹ̀, ló máa control rẹ̀. Ọkùnrin ò jẹ̀bi o. Obìnrin ló jẹ̀bi because obìnrin ló máa control rẹ̀ pé ní òun ò ṣe. Even láti dóyàwó rẹ̀, á ẹ̀kẹ́ mọ àwọn ọkùnrin náà.
Èyàn lè rí ìyàwó rẹ̀ tí ẹ̀ máa àgbáyà tó nídìí, tó ní bọ́ńbọ̀, tó lọ́yàn yàrá tí máa gbà sí woman yìí. So tó bá ta sí tóbi yẹn bá gbà á do. So ó wà, obìnrin ló gbọ́dọ̀ control rẹ̀.
Ok, ẹ ṣé sir.
Kò ọkùnrin ò jẹ̀bi, ẹjọ́.
Ẹ ṣé sir. Hello, Sisi Nurse, ta ló jẹ̀bi?
Hello?
Ta ló jẹ̀bi?
To me o, tó bá jẹ́ ọkọ ìyàwó yẹn lèmi rí kó jẹ̀bi. Torí wípé tí ọkùnrin bá ń ṣe gbogbo nǹkan fún ìyàwó ẹ̀, tó ń treat ìyàwó ẹ̀ dáadáa, tó ń train ìyàwó, tó as in tó ń ṣe dáadáa sí ìyàwó ẹ̀, she will have no cause láti lọ síta.
Kí ló dé tó fi jẹ̀bi? Now, obìnrin tó wá ní sexual, tó ní sexual tension, tó jẹ́ wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé okó ọkùnrin, òbó máa ń sú okó, tó jẹ́ pé okó náà ti sú obìnrin yẹn ń kọ́, ta ló jẹ̀bi? Ṣé ọkọ ẹ̀ obìnrin yẹn ni wọ́n sì máa sọ pé ó jẹ̀bi?
Ọkọ ò jẹ̀bi o. Èmi ò rẹ́bi ń bẹ̀ since tó bá yẹ pé ó ṣe as in ó mọ̀ mọ̀ tí ò bá mọ̀ nǹkan tí ò bá mọ̀ mọ̀ ṣe.
So ta ló wá jẹ̀bi?
Èmi ò kí ń rí kinní ń bẹ̀, mi ò kí ń rí ẹ̀rọ bí nǹkan téèyàn bá mọ̀ mọ̀ ṣe.
Thank you. Ṣé mo nǹkan tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá? Nǹkan tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá ni wípé a lot of times tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn èèyàn máa ń castigate àwọn ọkùnrin, wọ́n máa ń blame wọn. Ṣe rí ọ̀rẹ́ ọkùnrin àtobìnrin tó bá jọ jẹ́ even ordinary ọ̀rẹ́ ọkùnrin, wọ́n máa ń respect relationship tó bá jẹ́ pé platonic relationship, jẹ́ pé ọ̀rẹ́ làwọn méjèèjì, wọ́n máa ń respect, wọ́n máa ń ṣọ́ ẹ kó tó lè kọnu sí ẹ. Wọ́n á ṣọ́ ẹ, wọ́n á wo orú èèyàn tó jẹ́, wọ́n á wo nǹkan, wọn ò ní fẹ́ bà relationship yẹn jẹ́. Wọ́n lè like ẹ, but wọn ò ní kùgbìrì kọnu sí ẹ pé wọ́n fẹ́ fẹ́ ẹ, torí wọn ò fẹ́ kí relationship yẹn bàjẹ́. Wọn ò mọ nǹkan tí àwọn máa bá lẹ́nu ẹ. Bẹ́ẹ̀ náà ni married woman, tí ọkùnrin bá jẹ́ ọ̀rẹ́ sí married woman, kò sí ọkùnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí platform yìí, tí bá parọ́ fún yín, tí bá parọ́, ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ já mi. Ẹni ọkùnrin tó bá kọnu sí married woman, I stand to be corrected, married woman yẹn ló fi loophole sílẹ̀ tí ọkùnrin yẹn fi kọnu sí. Ọkùnrin yẹn á ti lo style, á ti lo oríṣiríṣi, á ti wù ẹ́, á wá máa wo loopholes, á máa wo àwọn ọ̀nà tó máa fi gbà sí ẹ. Kò sí ọkùnrin kankan tó máa gbójú dágbóyà tó mọ̀ pé married woman ni ẹ, ó gbé ring lọ́wọ́, tó máa dídì wá kọnu sí ẹ pé mo fẹ́ fẹ́. Ó máa farabalẹ̀ study ẹ, á wo loophole. Loophole yẹn tó bá ti filẹ̀ báyìí ló máa wọlé. Lára àwọn loopholes tí ọkùnrin tí married woman máa ń filẹ̀ ni wípé tó bá ti rí tọkùnrin bá ti sọ fún ẹ pé, "Ah, ó máa fine, ó ga ọ," tó wá tó fọwọ́ gbá ẹ lẹ́yìn lénìí, tó fọwọ́ ní ẹ lẹ́yìn ìrọ̀rùn, tó gbọ́ra dànù, tó gbà á. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí èmi lélẹ́yìí ṣẹlẹ̀ sí onítọ̀hún bíi ọ̀rẹ́ mi ni. So ó wá, mo máa ń like máa freshen breath mi. Mo fi gum tèmi sínú bag mi, mi ò lè tètè reach ẹ̀. Mo á ní à pé kó jọ lálákọ̀ọ́kọ́ nígbà tá a fẹ́ lọ kó nǹkan nínú mọ́tò ẹ̀ tá à ń lọ, ó sọ fún mi pé à mọ́tò ẹyọ kan tóun ní kan leléyìí, òun ní different cars, bí big cars. Àmọ́ ní wáyé tó ṣe wá ń ṣiṣẹ́ yìí nǹkan kan. Ah, mo dẹ̀ fẹ́ gbọ́rọ̀ yìí o, mo fẹ́ kí n sọ̀rọ̀ yìí o. Hello.
Hello, ìyá mi.
Mo ń gbádùn yín.
A kú ètò tá à ń ṣe yìí o.
Yes sir.
Yeah, ṣe rí on that aspect ma. Hello ma.
Mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin tá à ń sọ tá à ń sọ. Ṣe rí aspect yẹn, Ọlọ́run ni kò jù kó ṣàánú fún yàn. Àǹkù tèmi fẹ́ wà á different fún gbogbo. Lóòótọ́, obìnrin ó lè fi àyè rẹ̀ lẹ̀. Even obìnrin mi wà tó yẹ pé ó ní every pleasure in the home, every pleasure. Èmi dẹ̀ wà tó yẹ pé kò ní pleasure gan, tó yẹ pé kò ní ṣe. But ǹjẹ́ mi believe ni pé ẹni obìnrin tàbọ́kùnrin tó máa jọ pàdé ara wọn, tọ́jọ́ nífẹ̀ẹ́ ara wọn, tọ́jọ́ ask ara wọn out, tọ́jọ́ dé level yẹn, ó wà nú àkọọ́lẹ̀ àwọn méjèèjì ni.
Ok, ẹ ṣé.
Pé irú nǹkan báyìí á ṣẹlẹ̀ láàrin wọn.
Ẹ ṣeun.
Angle tó
Ẹ jọ, mo ìfẹ́ káwọn èèyàn pè wọlé mọ́. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi kí n má lọ gbàgbé. Mo ti wá rí irú mọ́tò tó gbé wá ń jọ yẹn, ó jẹ́ mọ́tò tó yẹ pé ó big gan. Mo rò pé iṣẹ́ tá a jọ ń ṣe yìí náà ní kinní kan. Ó wá dijọ́ kan, mo wá fẹ́ jẹ gum. Mo wá ní, níbo ni gum ẹ wà? Ó ló wà nínú mọ́tò. Ẹ̀ẹ́n, mo ní ṣó fẹ́ lọ mu? Ó ní kí n gba kọ́kọ́rọ́ kí n lọ mú mọ́tò, kí n lọ mú. Mo ní no, mo ní mi ò lọ. Mo ní tí ò bá ti lè lọ, mo ní kó filẹ̀. Ìgbà táwa tún wá wà níbì kan, Ló wá sọ fún mi pé kí n wo mọ́tò tó ń gbé wá. Ó wá yàtọ̀ sí mọ́tò tí mo ti kọ́kọ́ rí. Ara àwọn loopholes, ara àwọn ibi tí ọkùnrin ti máa ń mú àwọn èèyàn ni. Ọkùnrin máa wá advantage. Kò sí ọkùnrin kan tó dó married woman láì jẹ́ pé married woman ló fi loophole yẹn sílẹ̀ tọkùnrin fi wọlé. Hello? Jẹ́ n lọ block ẹ̀. Ń bọ̀. Bó o tiẹ̀ dààmú mi. Married woman ló máa fi loophole yẹn sílẹ̀ tọkùnrin máa fi wọlé. Ọkùnrin bí tó bẹ̀rù dé, wọn ò ní déédé lanu fún married woman páwọn fẹ́ fẹ́ ẹ. Wọ́n máa create irú married woman tó bá ti ń dé, tó ti bẹ̀rẹ̀ sí ní sọ lójú ọkùnrin pé, "Ah, ó ga o, bọ̀dá ẹ̀ mà dẹ̀ fáyìn," tó ń tọrọ owó, tó bẹ̀rẹ̀ sí ní tọrọ owó lọ́wọ́ wọn, tí wọ́n ń ju àwọn nǹkan kan sí ẹ. Irú mo ti rẹ́ni tó jù sí mi pé òun kò sí obìnrin tó ń bá sọ̀rọ̀ rí tó sọ no fóun. Nǹkan tí mò ń sọ èkó tí pẹ́ o. Ó ní kò sóbìnrin tó ń bá sọ̀rọ̀ rí tó sọ no fóun. Mo ní now, mo wá sọ fún, mo ní o dẹ̀ máa ti wá, mo ní o ò rí rí lóòótọ́, but count ẹ̀ wípé irú èmi, ọ̀dọ̀ mi ló máa ti record the first obìnrin tó máa sọ no fún ẹ. Ó jù ṣe rí, ó jù fún mi ni pé, ah, bóun ṣe wà yìí, kò sóbìnrin tó ń bá sọ̀rọ̀ tó sọ no fún. Mo lọ́dọ̀ tèmi ló máa ti kọ́kọ́ record obìnrin tó máa sọ no fún ẹ. Ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé mo ó wá loophole yẹn, ó wọ́nà yẹn, nǹkan tó expect kí n sọ ni pé, "Ẹ̀ẹ́n, that's interesting, ó ga ò, kí ni nǹkan tó gbójúlé tó fi wá sọ pé ibi tọ́rọ̀ yẹn ti máa bẹ̀rẹ̀ nìyẹn? Ah, that's interesting, ó ga ò, kí ni nǹkan tó gbójúlé tó fi sọ pé wọ́n ní sọ lóòfin?" Àwa máa afẹ́ máa ta nǹkan, á máa mú sí mi lórí. Wọ́n máa fi ọ̀nà yẹn sílẹ̀ fún ẹ. Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí, èmi náà ní, à, mo sọ́rí o, pé èmi ni máa kọ́kọ́ record ọ̀dọ̀ obìnrin tèmi ló ti máa record tó máa fi sọ no fún. Ó ní, "You mean?" Ó ní, "You mean?" Mo ní, "Yes, 100%." Mo ní èmi ni máa jẹ́ obìnrin àkọ́kọ́ tó máa sọ no fún. Nígbà tó ní kí n gba kí lọ mú nǹkan nínú mọ́tò, mo ní tó o bá ti lè lọ mú fún rẹ, mo ní kó filẹ̀, mo ní kó filẹ̀. Ó ní kíní kan, mo ní kó filẹ̀. Nígbà tó ní pé mi ò lọ, ó tún wá mú mi lọ síbi tí màá ti ríru mọ́tò tó park. Ó ní kí n wo mọ́tò tó ń gbé wá. Ara àwọn nǹkan téèyàn máa filẹ̀ tó o bá ti di pé number one, ó ní ebi ń pẹ́, ó lọ róúnjẹ fún ẹ lẹ́nìí, ó lọ, ó dé, ó gbé fún ẹ. And let me tell you, tí closeness bá ti pọ̀ jù láàárín married woman àti ọkùnrin tó pè lọ́rẹ̀ẹ́, there's something tó máa ń pè ní sexual tension. Ó máa ń ṣe ọkùnrin, ó máa ń ṣe obìnrin, bẹ́ẹ̀ ọkùnrin máa ń lè control ara wọn torí pé wọ́n máa ń ní access sí òbò oríṣiríṣi, bẹ́ẹ̀ obìnrin ò kí ń lè control ara ẹ̀. And obìnrin tí obìnrin máa ń wà impromptu, ó lè ṣẹlẹ̀, ó lè ti máa jẹ́ ọ̀rẹ́ fún ọkùnrin kan kó ti pẹ́ kẹ́ ti máa ṣọ̀rẹ́, kó jẹ́ wípé ẹ̀ ń ríra from time to time. Sórí o lè jẹ́ ọ̀rẹ́kùnrin kọ́ pé ọ̀rẹ́kùnrin ẹ̀ orí fóònù ni lẹ ti jọ ń sọ̀rọ̀, ọ̀rẹ́kùnrin orí fóònù lẹ ti jọ sọ̀rọ̀, but tó bá ti di ọ̀rẹ́kùnrin tẹ̀ ń ríra from time tí closeness yẹn tó ti ń pọ̀, tó bá yẹ ẹ máa dóra yín, nítorí pé sexual tension yẹn ó lè spring up anytime tó dẹ̀ nílé control ẹ̀. I used to have a friend, a sì dọ́rẹ̀ẹ́ dọ̀la, a máa ń sọ̀rọ̀ lórí fóònù bí ọ̀rẹ́ mi ni ní ibi tí mo ti ń fly tẹ́lẹ̀. Nígbà tá àwọn kan wà ní inú àríkì yẹn, tó bá ní kí wọ́n wá búra ipe èmi àti bọ̀bọ́ yẹn àdóra wa, wọ́n máa búra wa yẹn wípé àwọn àdóra wa, wọ́n dẹ̀ máa mú kinní yẹn, wọ́n á dẹ̀ kú dànù torí poison ni. Níbi tá close dé, nígbà tó wá yá tó tó stage kan, bọ̀bọ́ yẹn kẹnu sí mi, ó lóun fẹ́ fẹ́ mi. Mo wá sọ fún mo ní tí n bá fẹ́ ẹ, mo ló máa bà relationship wa jẹ́. Mo ní àní ṣọ̀rẹ́ mọ́, a sì dọ̀rẹ́ dọ̀la. Nẹ́tà nísìnyí tó bá ń sọ̀rọ̀, á ní, ah, á ní ṣé mo mọ̀ pé Ọlọ́run dẹ̀ ṣe pé mo dẹ̀ sọ̀rọ̀ fóun, òun dẹ̀ gbọ́ pé ká lóun ò gbọ́ mi àtòun fẹ́ra. Ó ní lóòótọ́ ní relationship wa ti máa bàjẹ́, àní máa sọ̀rọ̀ mọ́ ń sìn. Mo ní lóòótọ́ ni. Apart from that, mi ò ní fẹ́, ṣùgbọ́n tó bá press, tó bá push ẹ jù, màá sá fún ẹ, á bà relationship yẹn jẹ́. Kò sí obìnrin kan, kò sí ọkùnrin kan láyé tó dó married woman tó jẹ́ pé kò ń ṣe married woman yẹn ló make passes. Àwọn ló máa ń sábà, àwọn ló máa ń fi ọ̀nà yẹn lẹ̀, àwọn ló máa ń rí àṣù ọkùnrin láti ní gbangba sùn lọ́yẹ́ láti lè dó wọn. Àwọn ló máa ń rí àṣù ọkùnrin, àwọn ló máa ń fi ọ̀nà yẹn lẹ̀, torí pé tí ọkùnrin bá gbé married woman lọ sí hotel, if kó wà lórí married woman báyìí, ẹ̀rù á sì máa bà pé ìyàwó oníyàwó ni mò ń dó. Á sì máa wò pé àbọ̀n fi nǹkan sí lára. Àwọn tó ń dó yẹn ló máa ń rí àṣù wọn pé má worry, Ẹ rí i pé tọkùnrin bá dé, tọkùnrin àtobìnrin bá jáde tó jẹ́ married woman, yìí tí obìnrin fi máa ti bọ́ pátá, tá ti bọ́ bra, ọkùnrin sì lè wà lórí belt, nítorí pé bí wọ́n ṣe ń bọ bẹ́ẹ̀ náà máa máa ronú pé, ah, tó bá lè mágùn ńkọ́? Wọ́n máa ń ní conscience pé, ah, tó bá jẹ́ ìyàwó mi náà ńkọ́? Àwọn obìnrin ló máa ń reassure ọkùnrin. Àwọn ló máa ń fi wọ́n lọ́kàn balẹ̀. Kò sí àwọn ló máa ń fi loopholes sílẹ̀ tí ọkùnrin máa fi ń wọlé. Àwọn ló máa ń jẹ́ kí àwọn ọkùnrin mọ̀ wípé ìyà oko ló ń jẹ àwọn. Àwọn ló máa ń jẹ́ káwọn ọkùnrin mọ̀ wípé ìyà owó ló ń jẹ àwọn. Àwọn ló máa ń jẹ́ káwọn ọkùnrin mọ̀ wípé sórí kinní tó wà lórí mi, ó gbé lásán ni, kò sẹ́rù ń bẹ̀, fọwọ́ kàn án, kò sí nǹkan kan ò lè fi ṣeré. Kò sí ọkùnrin kan láyé tẹ́ẹ̀rí tó dó obìnrin tó ti níyàwó, tó ti lọ́kọ ńlé. And nígbà míì, there's something mo sọ fún yín, sexual tension. Obìnrin lè lọ́kọ nílé, kọ́kọ ẹ̀ máa ṣe déédéé fún, kó máa fún lówó, kó máa look after ẹ̀, kó máa ṣe, but kó jẹ́ wípé bí mo ṣe máa ń sọ fún yín wípé òbó máa ń sú obìnrin, bẹ́ẹ̀ náà ni okó máa ń sú ọkùnrin. Bẹ́ẹ̀ náà ni okó máa ń sú ẹ. Bí mo ṣe sọ wípé òbó máa ń sú ọkùnrin, bẹ́ẹ̀ náà ni okó máa ń sú obìnrin. But obìnrin máa, ó yẹ kí obìnrin lè mú àwọn social, bí mo ṣe sọ wípé obìnrin ní social networking tó pọ̀, wọ́n dẹ̀ ní support system. Support system tó yẹ kí obìnrin tí ò bá ti lè fi support system ẹ̀ kó fi cover gbogbo urge yẹn, I stand to be corrected, kò sí obìnrin àtọkùnrin tí wọ́n jọ ń gbé nínú ilé kan náà tó jọ ń sùn tí okó ọkọ ò kì í sú. For instance, tẹ bá ṣe jọjọ fẹ́, tẹ bá ṣe jọ fẹ́ra yín, ẹ lè fi brush ara yín kẹ́ fi fọnu. Obìnrin á fi brush ọkọ ẹ̀ fi fọnu, á gbẹnu sí lẹ́nu, tó bá yá, wọ́n á yọ kiss, kissing á kúrò, á wá di kissing yẹn, á wá di kissing public. Ìjọ tí wọ́n bá jọ, bóyá wọ́n jọ pàdé ní public, wọ́n fẹ́ show off, àbí wọ́n jọ pàdé níbi kan fẹ́ show off, wọ́n á kiss. But tẹ bá béèrè lọ́wọ́ àwọn obìnrin, ẹ̀ẹ̀mélòó lẹ́yìn first 5 years in marriage, ẹ̀ẹ̀mélòó, kí ni no nadam, ẹ̀ẹ̀mélòó ni wọ́n sì ń kiss tí wọ́n bá ń dora wọn mọ́? Ẹ̀ẹ̀mélòó ni wọ́n sì jọ ń kiss, ni obìnrin àtọkùnrin sì jọ ń kiss tó bá ń dora wọn mọ́ lẹ́yìn 5 years? Ẹ̀ẹ̀mélòó, yàtọ̀ sí kissing tẹ́ ẹ̀ ń rí, plastic kiss tẹ́ ẹ̀ ń rí níta tó máa fi ń ṣe ṣàgbẹ̀ lójú yòyò, ẹ̀ẹ̀mélòó náà sì ń dora wọn, tó ń make love, tó sì ń kiss? Meanwhile, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n á máa kiss báyìí, wọ́n á dúró kó tó tún tó kó sí, wọ́n á kiss. In fact, kissing gan á fẹ́ gba major, á fẹ́ gba the most part of yí pé wọ́n fẹ́ dóra wọn. But tó bá ti di pé kinní yẹn ti ń drop, tí gbogbo law of diminishing returns ni ó máa ṣẹlẹ̀. It's not, kò ń ṣe pé bóyá irọ́ ló ń pa. Ẹni tó bá sọ fún mi pé irọ́ òun ò rí bẹ́ẹ̀, ìyẹn gan ló ń parọ́, because whatever goes up must come. Ó máa ṣẹlẹ̀, àfi tẹ́ ẹ̀ bá jọ gbé, tẹ́ ẹ̀ bá jọ sùn kó sokó àtòbò ara yìí, ó máa ṣẹlẹ̀ ní eléyìí. Ò sí pé irọ́ ni Yínká pa, ó máa ṣẹlẹ̀. And at that time, nígbà yẹn tí taste okó ọkọ ẹ ti ń ṣe kinní kan, tó wá lọ ní ọ̀rẹ́kùnrin, kò sọ́gbọ́n, wàá fi loophole yẹn sílẹ̀, ẹ máa dóra yín tọ́kọ tó mọ̀ wípé, ah, kò yẹ kí n ṣe, torí sexual tension máa wọlé. Sexual tension máa wọlé nígbà yẹn. Nígbà tí mò ń sọ yìí, tí o bá ṣe meet ọkùnrin tẹ ṣèjìjọ fẹ́ra yín, especially the night wedding, àbí first week, àbí 6 months after wedding, tọkùnrin yẹn bá sì ń touch ẹ báyìí, ara ẹ̀ á sì ṣe gírìrì, ara ẹ̀ á sì ṣe gírìrì. Nígbà tó bá yá, tí gbogbo kinní yẹn tẹ́ ti da láàrin fi ara yín, tí kò sí gàràgàrà yẹn mọ́, ọkùnrin tó wá ní ọ̀rẹ́ níta tí ò sí fífẹ́ láàrin yín, tó o bá tètè cut ẹ̀, kó limit friendship yín, ẹ máa dóra yín, torí ọkùnrin yẹn á fọwọ́ kàn ẹ́. Sensation tó ń feel, sensitivity tó ń feel nígbà tí ò ń fẹ́ ọkọ ẹ tó tẹ̀ sí new, wàá bẹ̀rẹ̀ sí ní máa feel ẹ̀ lára tí ọ̀rẹ́ ẹ tí kò sí pé dídó láàrin yín, tó bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kàn ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa feel ẹ̀ lára ẹ̀. Kí dẹ̀ ní reason? Nítorí pé ọ̀rẹ́ lẹ̀ ń ṣe, kò tí ì sí dídó láàrin yín, so ara ẹ̀ sì ń react sí as new oko. Tẹ́ ẹ máa fi dóra yín, ẹ máa ṣeré lọ, ẹ máa darí wálé, ẹ máa mọ tí ló máa mọ̀ pé ló ò ní mọ bí nǹkan ṣe máa ṣẹlẹ̀ tẹ́ fi máa dóra yín, nítorí pé nǹkan tó ń feel gẹ́gẹ́ bí obìnrin, tí ọkọ bá fọwọ́ kàn ẹ́, ò ní feel ẹ̀ mọ́ after some time.
Bó ṣe máa ń feel tẹ bá di pé ọkọ ẹ fọwọ́ ó mú ọmú ẹ àbó kọwọ́ bòbò ẹ, bó ṣe máa feel, ò ní feel ẹ̀ mọ́ after some time. Nítorí ẹ̀ ló ṣe wípé ẹni tó bá pè ní ọ̀rẹ́ níta àbí tó bá pè ní àlè níta, tó bá ṣọ́ra, wàá rí wípé títí ó máa fi dó ìfun ẹ̀yà tẹ́ pé o ò tún ní feel ẹ̀ mọ́, o ò ní mọ̀. Kò sí ọkùnrin kan láyé tó gbójúgbóyà tó máa ń kọ́kọ́ make passes sí married woman. Àwọn ọkùnrin, and tí married woman ò bá fi àyè ẹ̀ sílẹ̀, tí ò bá fẹ́ dó ọkùnrin, ọkùnrin ò yẹn ò ní force ẹ̀ torí kò fẹ́ ṣe. Kò sọ́kùnrin tó fẹ́ dó married woman tó wà comfortable. Wọn kì í wà comfortable, ẹ̀rù máa ń bà wọ́n, àyà wọn máa ń já. Ó máa ń wà at the back of their mind wípé married woman ni mo fẹ́ dó. Reassurance tí obìnrin tí married woman máa ń fún wọn, reassurance obìnrin, òun ló máa ń jẹ́ kí ọkùnrin carry on tó bá ń dó married woman. Tẹ bá ní pé mo parọ́, ẹ̀yin ọkùnrin tẹ wà lórí ìkànnì, tẹ mọ̀ pé ẹ̀ ń ṣerú ẹ̀, ẹ já mi pé mò ń parọ́. Kò sí loophole náà máa ń fẹ́, náà máa ń wá. Obìnrin dẹ̀ máa fi loophole lẹ̀ fún wọn. Tó bá dẹ̀ ti rí loophole yẹn, ìyẹn náà máa lò. Lára ẹ̀ ni wípé wọ́n lè invite ẹ, wọ́n mọ̀ pé married woman ni ẹ, wọ́n á invite ẹ sí party. Party yẹn á wá jẹ́ time tí wọ́n feel wípé àwọn gógó gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n máa ń mọ nǹkan táwọn lè gbà lọ́wọ́ ìyàwó wọn. O ò ní láti sọ fún ọkùnrin míì pé o free. O ò ní láti sọ fún ọkùnrin míì pé ẹnu ọkọ ẹ ò ní kíní lórí ẹ̀kọ́ tó mọ̀. Nígbà tọkùnrin bá invite ẹ sí party, tó ní party yẹn máa bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 9, ó máa ṣetán ní 4 a.m., tó invite ẹ ní week, ó dẹ̀ invite, ó ti invite ẹ, kò invite ẹ, ó ti invite ẹ sí ẹ̀mẹ́ta, ó dẹ̀ pẹ́ mẹ́tẹ̀ẹ̀ta jẹ. Loophole ní láti sọ fọkùnrin yẹn wípé o lè ṣe nǹkan tó wù ẹ́. There is tendency after tó bá ti lọ sí party ẹlẹ́ẹ̀kẹta yẹn, ó lè jẹ́ party ẹlẹ́ẹ̀kẹta yẹn ló ti máa yọra sí ẹ, torí o ní láti sọ fún ọkùnrin pé o fẹ́ràn ẹ̀ àbò fẹ́ kíkọ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀ láàárín. Àwọn nǹkan kan wà tí ọkùnrin máa rí tó máa lead ẹ̀ on as pé o jẹ́ married woman, tó fi máa wá bá ẹ pé òun fẹ́ fẹ́ ẹ. Tọkùnrin bá invite sí ẹ sí party aláago 9 sáago 4 àárọ̀, irú mi ò lè lọ́rú ẹ̀, àfi tí màmí bá wà ń bẹ̀. Kí mo fẹ́ ṣe? Mi ò èmi ò sọ pé àwọn tó ń lọ pé gbogbo ẹ̀ ní ò bọ̀. Irú èmi ò ní lọ́rú ẹ̀ àfi tí màmí bá wà ń bẹ̀. You understand? Because orí mi máa ti fẹ́ yí pé ó invite ẹ, ó dẹ̀ mọ̀ pé ọlọ́mọ ọlọ́kọ ńlé, ó dẹ̀ invite ẹ ní party, ó ẹni tó nífẹ̀ẹ́, ẹni tó ti fẹ́ dó ẹ, tó ti ń wá ẹ dó, tó jẹ́ ọ̀rẹ́ ẹ, ó invite ẹ sí party aago 9 alẹ́ sí aago 4 àárọ̀. Ó lọ lẹ́ẹ̀kínní, loophole ni, ó ti fi àyè lẹ̀ fún o, kò sọ́gbọ́n ẹ máa pàpà dóra yín ni. Ó wá invite, ó náà fẹ́ ṣòkú ń jẹ̀bú, ó bá lọ ẹnu ọjọ́ 2, ó dẹ̀ mọ̀ pé ó lọ́kọ ńlé, ó mọ̀ pé ó máa pàpà dú ẹ, ó ń bá a bọ̀ ni. Ó dé, ó ra nǹkan, ó ní ẹ ó ń bẹ ra kinní yìí, ó mọ̀ pé ó máa like ẹ, kinní kan kinní kan, ó gbé fún ẹ, ó gbé lọ́lé, kò sí nǹkan kan, ó tún invite ẹ, ó lọ. Ó fẹ́ yáwó, ó yá ẹ lówó, á yá ẹ nírú owó yẹn torí ó mọ̀ pé ó máa pàpà pa ẹ jẹ, ó máa pàpà dú ẹ, ó yá ẹ lówó. Ebi ń pa ẹ ní ọ̀sán, ẹjọ́ lọ jẹun, ó sanwó ẹ̀, ó ra drink, ó ti fi àyè lẹ̀, ó máa dó ẹ. Nígbà tí irú ọkùnrin yẹn bá wá dó ẹ, ẹ wá máa sọ pé ọkùnrin ló níranù. Ìwọ gógó ló fàyè sílẹ̀. Kò sí ọkùnrin kankan tó máa ń dé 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 dé. I stand to be corrected and mo challenge yín. Kò sí ọkùnrin kan tó máa meet a married woman for the first time tó dẹ̀ máa ask a married woman yẹn out. Kò sí. Tí bá dẹ̀ ń parọ́, ẹja mi ipò o meet a married woman for the first time, ó dẹ̀ ask ẹ̀, wọ́n máa dọdẹ, wọ́n á dọdẹ, wọ́n á relax, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ ẹ. Danabit, mo ń ṣe show lọ́wọ́ o.
Ok, màámi.
Yeah.
Kò sí wàhálà.
Yeah. Wọ́n máa dọdẹ ẹ, wọ́n máa ṣọ́ ẹ, wọ́n á wá máa wò ó ọ̀nà wo náà máa gbà. Ìwọ ló máa fi ọ̀nà tó máa gbà sílẹ̀ fún ẹ. Ìmí àdé, á wá fọwọ́ pa ẹ́ lára, á fọwọ́ pa ẹ́ lọ́rùn. "Ah, you are so pretty." Á fọwọ́ pa ẹ́ lára. Ó dẹ̀ rí pé bóun ṣe ń fọwọ́ pa ẹ́ lára yẹn, ó fọwọ́ pa ẹ́ lọ́rùn lẹ́nìí, ó shake, ó kàn rẹ́rìn. Lọ́la, á fọwọ́ pa ẹ́ níbi àárín lẹ́yìn, ó shake. Lọ́tùnla, á mọ́wọ́ sísàlẹ̀ díẹ̀, ó ṣe, ó máa dú ẹ̀, ó máa dú ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, Ó ń palẹ̀ mọ́ sílẹ̀ ni, ó ń palẹ̀ mọ́, ó ń ṣe pẹ́pẹ́ fúrú ọ̀nà tó máa fi dó ẹ ni. Ó wá ra ọtí, ẹjọ́ jókòó, married woman, ẹjọ́ wà pàtí, ó gbé ọtí sílẹ̀, ẹjọ́ mu. Ó mọ ibi tó máa mu ọtí dé tí gbogbo idọ̀ ẹ̀ àti gbogbo orí ọmú máa máa ṣe pérépéré. Àní òdédèjọ pa yín pọ̀, ọ̀rẹ́ dẹ̀ lọ pera yín. Ìjọ tó bá máa sọ fún ẹ, á sọ fún ẹ pé àwọn á sọ fún ẹ Dáre ní ha TNT dem plenty o, some men no get shame, some even toasting pregnant woman. Kò sí ọkùnrin kankan tó máa lọ kọnu sí any pregnant woman ló máa fàyè ẹ lẹ̀. Ẹ̀yin lẹ àwọn ló máa fàyè ẹ lẹ̀. Mò ń sọ, kò sí wọn ò láyà ẹ bẹ́ẹ̀ ṣe ni wọ́n kàn gbókó sábẹ́ ni wọn ò láyà, àwọn ló máa fẹ̀yè ẹ lẹ̀.
Hello, àǹtí
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt yín. Nǹkan tí ẹ̀ ń sọ, mo fẹ́ back yín. Mo rántí some years ago, woman kan wà, mi fẹ́ dárúkọ ẹ̀. Wà ó like mi, mo like ẹ̀, a máa ń ṣe bí ọ̀rẹ́. But òun ló fún mi ní go ahead pé kò sí mágùn kankan lára òun, pé ọkọ òun ò lè. Kò sí nǹkan tá a ṣe fúnra, mo máa ra nǹkan fún mo ẹṣẹ́ máa bí ọ̀rẹ́ ni, but mi ò ever fi mind mi síbẹ̀ pé mo fẹ́ ṣe. But òun gan ló fojú mi síbẹ̀ pé ọkọ òun ń gbélé náà, pé kò dẹ̀ mágùn lèmi tẹ̀ ń bẹ̀rù sẹ́ pé yóò bá ní mágùn lọ. Òun gan ló sọ fún mi pé kò sí mágùn kankan bẹ̀. Anytime tó bá ti fẹ́ ṣe, ẹ̀rù máa máa bà mí. But òun ló máa sọ fún mi pé kí n put myself together, kò sí nǹkan tó máa ṣe mí. Nígbà tí mi gan ṣe lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, mo rí pé kò sí nǹkan tó ṣe mí. Then táwọn ọkùnrin náà tó bá wà lórí ètò kan máa fọwọ́, ẹni tí ò bá lè gbẹnu lé dán ìyàwó ẹ̀, kó máa fọwọ́ ṣe so that ìyàwó á lè máa enjoy. Nǹkan tí mo fi please woman ẹ̀ nìyẹn. Mo máa ń bá ṣeré gan, máa fọwọ́ ṣe, máa fẹ́ everything ṣe, ó dẹ̀ máa wá inú àdùn. So tó bá wà lọ́dọ̀ ọkọ ẹ̀ gan, èmi gan ló máa ń rò. So mo fẹ́ kí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mo fẹ́ kí lẹ́yìn ni pé òdodo, mi ò mọ bí tẹ́ ti wá wà, I don't know bóyá àwọn Ọlọ́run kan ló jù sílé ayé pé you are now the angel of okó àtòbò. You are right. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, gbogbo nǹkan tó tọkùnrin ṣe ni tóbìnrin ṣe ni. So mo bá kí God bless.
Ẹ ṣe. Kò sí ọkùnrin kan láyé tó máa ń toast married woman. Married woman ló máa ń fọ̀nà ẹ̀ lẹ̀. Àwọn kò máa formalize it by saying it out ni, but married woman ló máa ti ń fọ̀nà ẹ̀ lẹ̀. Wàláì, kò sí ọkùnrin kan láyé tó máa fẹ́ dó married woman tó mọ̀ pé ó sì wà nílé ọkọ tí ò ní wà slow, ẹ̀rù á máa bà pé bóyá wọ́n lo mágùn àbí nǹkan kan. Married woman ló máa ń rí aṣọ wọn pé máa dó mi nìṣó. For instance, ẹ wo kíní ìbángà. Assurance ni pé kí obìnrin wọnú ilé kó má wọ pátá wá. Assurance ni fọkùnrin kó wọnú ilé as a married woman kó má wọ pátá wá. Assurance ni wípé kí married woman ró aṣọ mọ́ yà sínú ilé kó wá tọrọ charger. Assurance ni fọkùnrin pé ó ró aṣọ máyà as a married woman lọ sí inú ilé ọkùnrin mi ò lọ tọrọ charger àbó lọ tọrọ fíìmù. Assurance ni. Àròkò ẹ̀yin lẹ máa ń pàrokò fún wọn. In tó jẹ́ kí n sọ ni pé wọ́n máa ní ẹ Yínká lọ, ẹ̀yin lẹ ń pàrokò fún wọn. Ó lọ sínú ilé bọ̀dá oníbọ̀dá, ó lọ tọrọ hámà, ó dẹ̀ lọ tọrọ hámà nìyẹn. Owó aṣọ, even assurance ni kí ọkùnrin wọnú ilé ẹ ní time tó ń wẹ̀ lọ́wọ́, kó dẹ̀ jẹ́ kó wọlé. Ó mọ̀ pé òun wẹ̀, ó kọlẹ̀kùn, ó dẹ̀ mọ̀ pé ọkùnrin ló dẹ̀ jẹ́ kó wọlé, ó dẹ̀ wà nínú bathroom. Wàláhì, assurance ni. Ó dẹ̀ mọ̀ pé tó bá máa jáde nínú bathroom yẹn, ọkùnrin yẹn máa rí ẹ tó máa gba ibi tó máa ti lọ múra lọ. Assurance ni, assurance ni, loophole ni. Wàláhì, loophole ni, loophole ni wípé kò sọ fọkùnrin lórí fóònù pé mò ń wẹ̀ lọ́wọ́. Ọkùnrin tó bá sọ wípé òun wẹ̀ lọ́wọ́ tí ò dẹ̀ ní nǹkan kan pẹ̀lú ẹ, ó ti fún ní picture òbò ẹ bó ṣe rí sínú orí ẹ. Loophole ni. So ẹ̀yin lẹ máa kò sọ́kùnrin kankan tó ń dédé toast married woman. Ẹ̀yin lẹ máa ọkọ̀ máa create avenue láti gbé ẹ wò ni. Tó bá dé, mo sọ fún yín, nǹkan tí mo sọ yóò tí pẹ́. Ó ní, "Ah, hey, as I am now, kò sí, I have never spoken to a lady kó reject." Mo ní I will be the number one because I will refuse you, I will reject you. Pé èmi ni máa jẹ́ number one. Ó ní, "You sure?" Mo ní 100%. Ó ní kí wá lọ sínú mọ́tò kí lọ mú nǹkan. Mo ní, "If you cannot go, mi ò lè lọ. Mo ò tiẹ̀ fẹ́ mọ irú mọ́tò tó gbé wá kankan mi." Ó tún yá, ó tún lòun fẹ́ invite mi, àwọn fẹ́ ṣe nǹkan kan. Mo ní mi ò ráyè. Iṣẹ́ tí mò ń ṣe gan, wọ́n bá lè, mi ò ráyè ẹ̀ kábèrè tẹ́ pé ráyè pàtí, mi ò ráyè. Because ìwọ tó fúnra rẹ, Mo ṣe ń sọ̀rọ̀ boundaries. Tó ìwọ ló máa jẹ́ marriage wà, marriage dẹ̀ wà. Ìwọ ló máa sọ bóyá marriage gangan ló ní àbí age man ló ní, torí ọ̀pọ̀lọpọ̀ ló ní age man tán ní marriage làwọn ní. So tó àwọn tó bá ti fi rẹ, tó ti sọ̀rọ̀ ẹ di prey, tó ti fi avenue lẹ̀ tí ọkùnrin lè wọ, kò sí. Tó bá ní ọ̀rẹ́ ọkùnrin tẹjọ jẹ́ very close friend, there is tendency pé kẹ́ padà dóra yín, torí wípé tí sensitivity àárín ìwà àtọkọ ẹ bá drop, ẹ gbàgbé gbogbo àwọn plastic tẹ́ ń rí lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ make believe ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí marriage bá ti kọjá 5 years, well, Ọlọ́run, gbogbo kiss yẹn ò lè wá déédéé mọ́ tó bá ń dóra wọn. Ọmú mímu gan, nítorí pé ọkùnrin like ọmú, láti ọkùnrin nídìí láti mu ọmú kókó ẹ̀ lé ni ọkùnrin ṣe máa máa gbé ẹnu sí ọmú, láà máa fọwọ́ fa ọmú. Nígbà yẹn, bí ọkùnrin yẹn ṣe mu ọmú yẹn, tó o bá ṣọ́ra, èyí tó fi ń dùn mọ́ obìnrin tẹ́lẹ̀, ó máa máa kan obìnrin ni. Law of diminishing return ti setting. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí ò ní ṣẹlẹ̀.
Àyìnká.
Hello.
Ẹ kú ètò.
Yes sir.
Hello ma, ẹ kú ètò ma.
Mo ń gbádùn.
Ṣé ẹ gbogbo nǹkan tẹ́ ẹ tán yẹn, kí n má bàa gbà yín lásìkò, òótọ́ ni, but ìyàtọ̀ díẹ̀ tó wà nínú experience tèmi ni pé mo ti toast married woman rí lọ́jọ́ tí mo kọ́kọ́ rí, but òun náà ló sì pàpà fi àlàfo ẹ̀ lẹ̀.
àyè ẹ̀ sílẹ̀.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, the first day tá a rí mo rí náà ni mo toast ẹ̀, mo ask her out, tó sì gbà, but òun ló fi ààyè ẹ̀ lẹ̀ tó jẹ́ kí n mọ̀ pé mo ní àǹfààní àti toast. Èmi kàn fẹ́ create relationship tẹ́lẹ̀ ni pé kí n kàn mọ́ kí n wá wáyé wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ later, but òun ló jẹ́ kí n mọ̀ pé mo lè tẹ̀síwájú láti sọ pé mo fẹ́ date òun. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé ó possible kí
Ẹ ṣe. Grace. Ẹ ṣé gan. Ẹ ṣe, Grace Daniel. Mi ò sọ pé ò ní love husband yẹ o, but I stand to be corrected. Ṣé bẹ́ẹ̀ ṣe ń kiss romance nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ lẹ sì ṣe ń ṣe ń sìn yín? Ṣé bẹ́ẹ̀ ló kó ṣe ń ṣàkíyèsí? Ṣé bẹ́ẹ̀ ni okó ẹ̀ ṣe ń ṣàkí ẹ, lòbó ẹ ṣe ń ṣàkí ẹ? Ẹ má máa tanra yín. Mi náà ní love ẹ, nítorí ẹ ti bímọ fúnra yín, love yẹn máa wà ń bẹ̀ bẹ̀. When it comes to that tension, that sexual tension ò lè sí bẹ̀ mọ́. Tó o bá dẹ̀ lọ ní ọ̀rẹ́ ọkùnrin, ẹ máa dóra yín jẹ. Ó wà ní party gẹ́gẹ́ bí ìyàwó ilé, ó ń jó gbogbo ìkébì ẹ, àwọn ọkùnrin jókòó lọ́jọ́ lọ́jùdí, ó jùdí, ó ń ju fùrọ̀, gbogbo ìkébì ẹ ṣe gbẹ. Ó ti fàyè kan tó sí ẹ lẹ̀. Party tó wà tí ọkọ ẹ ò sí ń bẹ̀, tí kì í ṣe pé bí ọkọ ẹ jókòó, ó wá ń fi ìdí, ó ń fi ìdí, òun ju ìdí sí ẹnu ọkọ ẹ bí ìyàwó the band ṣe ṣe nígbà kan. Ó wà ní party, kò sọ́kọ ẹ bẹ̀, wọ́n rí gbogbo bèbí ẹ, ó jùdí, ó wá ní àwọn bàbá tó wà ń bẹ̀ kọ́ máa tó ṣe. Ó ti fi ayé ẹ lẹ̀, ó ti fàyè ẹ lẹ̀. Ó mú ọyàn, ó pọn dókè báyìí bíi lámbébé, ó wá ń ṣe báyìí. Irun ojú ẹ ó dàbí tòkè àlùjọ náà, irun orí ẹ gan àfi bíi ti ẹ wáyà. Ó wá mú fùrọ̀, ló wá ṣe sẹ́yìn, ló wá ń jùdí, ló ń jùdí, ló ń jùdí, ló wá sọ wípé àwọn ọkùnrin tó wà ń bẹ̀ wọn ò ní toast ẹ. Wọ́n máa toast ẹ náà, ó ti fàyè ẹ lẹ̀ náà. Àwọn aṣọ kan tiẹ̀ tún wà tí married woman tí ò bá fẹ́ kí wọ́n, tó jẹ́ pé ò fẹ́ kí wọ́n ta sí ẹ, tó ò ní wọ̀. Àwọn ìmúra kan wà tó ò ní mú. Látara ìmúra gan, obìnrin á máa fi ìmúra fi àyè àti kọnu sí. Obìnrin á fi ìmúra filẹ̀. Ńgbà tẹ́lẹ̀ márì, tí ilé ọkọ rọ̀ yín lọ́rùn, tẹ́dẹ̀ like marriage tẹ wà, kí lẹ̀ ń kọ́mú síta fún tá à ń rí gbogbo àlàfo ọmú yín? Kí lẹ̀ ń mú fùrọ̀ tẹ́ ń gbé bèbè ìdí yín sí ojú fùrọ̀ yín fún tá à ń rí? Ibi ẹni ilé ọkọ wù yín pọkọ yín ló lòbò yín. Ta lẹ̀ ń try láti fi ìdí yẹn, ta lẹ̀ ń try láti fi attract? Ilẹ̀kẹ̀ tẹ́ ẹ kó sí fùrọ̀, ta lẹ̀ ń try láti fi attract? Ọmú tẹ́ ẹ kó síta tẹ́ ẹ sọ pé ẹ ti marry, ta lẹ̀ ń try láti fi attract? Ṣé wèrè làwọn ọkùnrin tó wà lórí street ni? Àwa wítán ẹni wọ́n ta sí married woman, kò ní da fọ́kùnrin. Ayé ọkùnrin tó bá rí married woman tó kọ́mú síta, tó rí married woman tó lo bèbè síta, tó jù sí síta, tó wá ń ju party, ayé ọkùnrin tí ò bá tó sí ẹ̀kọ́ do ò ní dáa. Ọkùnrin tó bá rí married woman, married woman tó kó ọmú síta, tó kó bèbè síta, tó ṣe fùrọ̀, tó gbé kébè síta, Ayé ọkùnrin tí ò bá fi tó ò bá ayé ọkùnrin tí ò bá kanu sí òní da ara ọ̀nà tẹ́ fi ń yá, ẹ̀yin lẹ́ ń fi àyè sílẹ̀, ẹ kó sì dànù. Ẹ̀yin married woman, ẹ̀yin lẹ́ ń pe àwọn ọkùnrin yìí kọ́ wá doyin. Eléyìí ò ń sọ̀rọ̀ Yínká, eléyìí ò ń sọ̀rọ̀ pé ọkọ yín ìmí máa ní sexual tension tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ara yín ò move, ara ọkùnrin yín ò move yín mọ́. Ẹ wá máa, ẹ̀yin fúnra yín lẹ máa attract wọn. Nǹkan àmọ̀ yàtọ̀ lára nínú ìmúra ẹ̀yin méjèèjì, àmọ̀ yàtọ̀ lára ìmúra sisi àti ìmúra married man mọ́. Ẹ̀yin fúnra yín lẹ ń lé dáńbá ń bébé ọyàn, ẹ̀yin lẹ ń pàtẹ òbò, ẹ̀yin lẹ ń pàtẹ fùrọ̀, ẹ̀yin lẹ ń pàtẹ bèbè. Bra tó gbé ọmú tí ọmú máa fi máa tó máa kọjú sí àwọ̀ sọ́mọ̀, ọwọ́ yín náà ti ń rí. Gbogbo fat tó wà níbi òkè ọrùn yín, ó máa dépọ̀ mọ́ bí àgbọ̀n yín báyìí ni. Ẹ wá ní married man ò ní doyin, wọn ṣe ní doyin. Ẹ̀yin ní, ẹ̀yin lẹ ń wókò, ẹ̀yin ni. Kò sí married man kan mo sọ láì jẹ́ pé married man fi àyè ẹ̀ sílẹ̀. Kò sí married man kan mo tún sọ láì jẹ́ pé married man fi àyè ẹ̀ sílẹ̀ tó máa dídì lọ́kọ̀ọ́nù sí. Tó bá ti ń jó ní party, tí òun rèdí, tó ń gédìí, tó ń gédìí, tó ń gé fùrọ̀, tó dẹ̀ rí pé bèbí ẹ̀ ń sọkútù yọ̀yọ̀, tí ọmú ẹ ṣe pé kinní kan, ó ti ìpolówó ni, polówó by style ni, ìpolówó ni. Báwo ló ṣe wá kan èmi? Báwo ló ṣe kan àlè tó ń doyin? Báwo ló ṣe kàn ẹ̀yin gọlẹ tún máa sọ pé wá, kò sí kinní lára mi, kò sí mágùn lára mi, dómi bó o bá ṣe wù ẹ́. Ìgbà tẹ́ bá máa fẹ́ ẹsẹ̀ gan, ẹsẹ̀ tẹ́ ẹ lè fẹ̀ nínú ilé, ẹ máa ya ẹsẹ̀ yẹn níyàkúyà ni. Nǹkan tẹ́ ẹ lè ṣeré, tẹ́ ẹ lè ṣe nínú ilé lẹ̀ ń ṣe fún wọn. Yín lẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ̀ ń pè wọ́n. Kò sí ọkùnrin kan, ìwọ married woman tó mọ̀, ẹ má jẹ́ kí n tàn yín. Tó bá ti jẹ́ ọ̀rẹ́ sí ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ lásán, tó bá mọ̀ pé o ti marry, tó fẹ́ keep home ẹ, tó ò fẹ́ stylishly padà dókó jẹ, honestly, bí ajá bá pẹ́ láyé, ẹran ògún ni. Kò sí bó ṣe lè pẹ́ pẹ̀lú ọ̀rẹ́ ọkùnrin ẹ̀yẹn, ẹ máa sì dóra yín padà, torí pé njọ́ tẹ́ ẹ bá máa dóra yín, Ọlọ́run, ó lè jẹ́ wàhálà kan ló máa ṣẹlẹ̀ nílé ẹ̀. Ó lè jẹ́ pé ọkọ gan, ọkọ máa ń rùn sóbìnrin, ọkọ ilé máa ń rùn sóbìnrin. Tó bá yá, wọn máa tún pera wọn padà ní pé irọ́, bóyá ọkùnrin á tún ṣe nǹkan tó tún wú obìnrin yẹn lórí, á tún pera ẹ̀ padà. Bóyá àwọn ọmọ máa ṣe nǹkan tó wú ọkọ, máa ṣe nǹkan tó wú àwọn ọmọ lórí, obìnrin á tún pera ẹ̀ padà. Bọ̀ wípé ọkọ ò kí rùn sóbìnrin yẹn, ẹ gbàgbé ẹ̀.
Yeah, hello, Sister Yinka.
Mo ń gbádùn yín jàre, kò ní bàjẹ́ fún yín.
Sister Yinka. Hello.
Hello, mo ń gbádùn yín.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ gbó, ẹ tọ́, ẹ fi èrìgì, ẹ fi jòbì.
Àmín.
Kò sí àṣàdànù níbi gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. I'm with you 100%.
Àmín.
Now, question mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nísìnyí. Ǹjẹ́ ó dáa kí ọ̀rẹ́ kó ní ìyàwó ọ̀rẹ́ nọ́mbà ọ̀rẹ́ rẹ̀? Ṣé sọgbọ́n àti máa dóra wọn nìyẹn mà?
Ọ̀rẹ́ kò yé mi o.
Nísìnyí, ọ̀rẹ́ ọkùnrin, ìyàwó ọkùnrin kejì kó wá ní nọ́mbà ìkejì lọ́wọ́, kó ní nọ́mbà ìyàwó kejì lọ́wọ́.
Ah, mi ò wọ́n. Ok, èmi sì bí mo ṣe wà yín, ẹ fi mí ṣe bí mo ṣe wà yín sí, mo jẹ́ ìyàwó kan.
Ẹ bọ èmi wá mọ ọkọ yín àbí ọkọ yín jẹ́ bí ọ̀rẹ́ mi. Kẹ́yìn wá ní nọ́mbà mi lọ́wọ́.
Kémi wá ní nọ́mbà yín lọ́wọ́, a máa pàgbà dóra wa.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ obìnrin, ẹ ní nọ́mbà tèmi.
Kí ni mo fẹ́, kí ló fà á? Ó depend lórí situation tí n bá fi ní nọ́mbà yín. Then tí bá ní nọ́mbà yín, kí ni mo fi ń ṣe? Torí tí ọkọ mi.
Thank you. Bí tí nǹkan wà tọ̀dọ̀ tí wá ní à, ó tẹ̀ yẹ kí n ní nọ́mbà yìí kẹsàn-án fún mi just like that.
Irọ́, irọ́. Èmi, ẹni sùúrù, mo lè ní nọ́mbà yín lọ́wọ́ tí bá mọ̀ pé ọkọ mi jẹ́ ọ̀rẹ́ yín. Àní condition ló máa fà á. Irú condition tó máa fà á ni wípé bóyá nǹkan kan méjì ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé mi ò ríbi tí mo fẹ́ wá ọkọ mi sí, ọ̀dọ̀ yín dẹ̀ ọ̀dọ̀ yín ló dágbére fún mi.
But mi ò wá ní contact yín lọ́wọ́, mo dẹ̀ ti pè é, kò gbé. But kí n tó wá gbà á, màá make sure pé ẹ̀yin wà ń bẹ̀, ọkọ mi wà ń bẹ̀.
Ẹ bọ ókè nísìnyí, tí ẹ bá ní nọ́mbà yẹn yẹ, tẹ ẹ bá ní nọ́mbà yẹn tí ọkọ yóò bá mọ̀ sí kọ́.
Ọkọ mi láti mọ̀ sí. Ojú ọkọ mi àtọjú yín ni màá ti gbà á. Ojú ẹ̀yin méjèèjì.
Ẹ máa bọ́ọ̀bù lọ, ẹ máa bọ́ọ̀bù lọ.
Ojú ẹ̀yin méjèèjì, ẹni sùúrù, ẹni sùúrù. Ojú ẹ̀yin méjèèjì ni màá ti gba nọ́mbà yẹn. Ipe wa, ẹ fún mi ní nọ́mbà yín o, torí ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ tí mò ń pe lágbájá tí mi ò gan. Tó bá yẹ pé mo ní nọ́mbà yín ni màá ti pè yín. Ọ̀ kó jẹ́ pé ọwọ́ ọkọ mi gangan ni màá ní ó yá, fún mi nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ yẹn fún mi, torí nǹkan tó ṣẹlẹ̀. Mi ò ní gbà lẹ́yìn, mi ì dẹ̀ ní pè yín lẹ́yìn. Tó o bá ti pè yín lẹ́yìn, o fẹ́ dóko jẹ ni.
Thank you. Níṣẹ́ àwọn ìyàwó tí wọ́n máa ń gba nọ́mbà lẹ́yìn tí ọkọ wọn ò ní mọ̀ nípa rẹ̀ ńkọ́, kí la báwo la ṣe máa sọ yẹn?
Ẹ à níjọ́ tó o bá ti gba nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ lẹ́yìn, kí ló fẹ́ fi ṣe?
Ọlọ́run máa pẹ́ láyé.
Kí ló fẹ́ fi ṣe? O gba nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ lẹ́yìn, kí ló fẹ́ fi ṣe? Kí eré kí ló fẹ́ fi nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ ṣe? Kò ń ṣe ọ̀rẹ́ ẹ náà. Kí ló ń fi nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ ṣe? Hello? Kí ló ń fi nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ ṣe? Mò ń gbádùn yín. Hello?
Hello ma.
Yes.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Láti Iraq mo ti ń sọ̀rọ̀.
Mi ì sọ̀rọ̀ Iraq lórí fóònù yìí, lórí kíní bí mo ṣe wà. Kí ló ń fi nọ́mbà ọkọ ẹ ṣe? Tó o bá fẹ́ gba nọ́mbà ọ̀rẹ́ ọkọ ẹ, o ò lẹ́tọ̀ọ́ láti gbà á, àfi tí ọkọ ẹ bá fún ẹ láyè pé ó yá. Ìfá ọkọ ló yẹ kó fún ẹ gan. Kò dẹ̀ tó bá dẹ̀ bá ọ̀rẹ́ ọkọ ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bóyá o fẹ́ invite nǹkan kan, ọkọ ló máa kọ́kọ́ sojú, wàá ṣẹ̀ wàá follow up, wàá dẹ̀ tún fọ́kọ ní feedback pé mo pe lágbájá o, mo pe lágbájá o, nǹkan báyìí ni mo bá lágbájá sọ, nǹkan báyìí dẹ̀ ní lágbájá sọ o. Èèyàn máa ń wà ìyàrí ọyẹ ni. Otherwise, kí ló ń gba nọ́mbà ọkọ ẹ̀ rẹ? Meanwhile, ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin lẹ mutí jù. Tó bá lọ sí patí, ìgò tó máa wà níwájú yín tẹ́ mu, ara nǹkan tẹ́ fi ń pe àwọn ọkùnrin wá dó yín nìyẹn. Tẹ́ bá mọ̀, obìnrin tó bá ti lè mú mú kú mu jù lójú àwọn ọkùnrin tó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé ni, wàláì, wọ́n á do, wọ́n á do. Torí tó o bá jẹ́ ìyàwó ilé tí kì í ṣe pé bóyá ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ lọ fún bóyá guest outing àbí ẹjọ́ ń ṣe nǹkan, ọkọ yín náà, gbogbo wọn wà níbì kan náà, wọ́n jọ mutí, tó wá wà nínú patí, tó o ti mú ìgò kan, ìgò méjì, ìgò mẹ́ta, ó wá ní kó má do ẹ, àpẹẹrẹ pé wọ́n lè do ẹ nìyẹn. Àpẹẹrẹ pé wọ́n gbé o free ni, pé o wá mu ọtí, ọtí, ọtí wèrè. Ẹ̀yin lẹ́mu gòjù, ẹ wá máa pariwo Yínká ni o. Èmi tẹ́ ń pariwo, mi ò mọtí mu, mi ò mọtí. Bóyá tí n bá mu nǹkan, bóyá mo fẹ́ kọrin, mo wá fẹ́ kí n wẹ̀ bit high, kí n lè rórí kan bọ̀ pé kẹ́ pàdé mi ń ta, kẹ́ wá sí ọtí wa mú, mi ò mú. The only time tí mo lè mu Baileys ni tí n bá fẹ́ dóko, tí mo dẹ̀ fẹ́ gbádùn ẹ̀ nínú ilé mi dẹ̀ ní, mi ò ní mú. But ẹ̀yin ìyàwó ilé, ẹ máa wà ní patí, lẹ́yìn tẹ́ bá kó ọyàn yín débi ẹnu yín tán, tẹ́ ẹ wọ gbogbo nǹkan tó ti fún gbogbo àlámọ̀rí yín pa, ẹ ọ̀yin lẹ máa mu ọtí jù ní patí yẹn. Àwọn ọkùnrin tó dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n wá dọdẹ bíi pàkúté, wọ́n ti mọrú mi ní wà ń patí sìn. Kí ló fẹ́? Mi sọ̀rọ̀ Iraq. Mi ní wà ń patí kí n jókòó, kọkùnrin kan wá lóun fẹ́ wá yọ sí mi, báwo ló ṣe fẹ́ jẹ́? Torí àwọn mo ti rí àwọn ìyàwó, ẹ̀yin lẹ máa jókòó, ìjókòó tẹ máa ń jókòó gan mi, tẹ bá jókòó sí, wọn máa rí itan yín báyìí. Tẹ bá jókòó, bóyá máa fi ń invite ni, kò yé mi, wọ́n máa rí itan yín báyìí tó máa papọ̀, bí tí itan yín ti papọ̀ lábẹ́, wọ́n máa rí. Bẹ́ẹ̀ náà lẹ máa gégò, lẹ máa lẹ́jú pínrín lẹ́jú pínrín. Ọ̀pọ̀lọpọ̀ yín, irun ojú yín báyìí ó máa ń ṣépè fọ́run ni, bí irun ojú yín ṣe máa rí rè. Èékánná ọwọ́ yín gan ṣọṣọ. Gbogbo ìyàwó ilé, there should be moderation, modesty nínú gbogbo nǹkan tí ìyàwó ilé tí ò bá fẹ́ kí wọ́n fìranù lọ òun. Modesty láti wà nínú gbogbo nǹkan tó bá fẹ́ tó bá ṣe. Ìyàtọ̀ láti wà nínú pé ìyàwó ilé ni mí, mi ní kò rìnrìn ìdọ̀tí, mi ní kò rìnrìn àbùkù, but ìyàtọ̀ láti wà nínú pé ẹni ọ̀wọ̀ ni mí, ẹni iyì ni mí, mo ti lólúwa.
Ó yàtọ̀ sí pé kẹ́ ẹ rìnrìn wá. Mo ti lólúwa lóòótọ́ o, àmọ́ gbogbo wa ló lè tílé bá já o. Ìrìn gbogbo wa ló lè tílé bá já lọ́pọ̀lọpọ̀ iye ìyàwó ilé máa ń rìn. Kò ń ṣẹjọ́ ọkùnrin tó doyín. Ìrìn gbogbo wa ló lè tílé bá já, tílé bá dá, òun dẹ máa ń rìn. Ìrìn I'm married o, orúkọ ló sọ mí di marriage, àmọ́ mo marry ṣùgbọ́n inú mi ò marry. Ìrìn ẹ̀ lẹ máa ń rìn. Kò sọ́jọ́ lọ́wọ́ àwọn ọkùnrin tó bá gbé fún ẹ, wàá gbé fún wọn padà. Bẹ́ẹ̀ àwọn ọkùnrin máa fi lọ ẹ̀ bọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá fi lọ yín, ẹ kó tó fi lọ yín gan, ẹ ti máa ń gbà á. Obìnrin tí ò mọ̀ ẹ́ rí, ọkùnrin tí ò mọ̀ ẹ́ rí, tẹ pàdé níbì kan, tó lọ rọtí wá, tó gbé sórí tébù, tó dẹ̀ ń bá mú, ó rà kíní wá o mú, ó rà kejì wá o mú, ó ń bẹ̀ sọ̀rọ̀ o mọ̀. Àwọn kan tiẹ̀ wà tí mo tiẹ̀ máa ń pàdé nìkan, wọ́n ṣe máa ń rìn, wọ́n máa ń kóra wọn báyìí ni. Mo tiẹ̀ mọ set àwọn kan jọ máa ń rìn ní. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí ṣeré kodé ni wọ́n. Honestly, ẹ ti mọ̀ pé àwọn eléyìí ṣeré kodé ni. Àwọn ẹ wá máa sọ pé Yínká ló ń kọ yín. Yínká wo ló ń kọ yín? Ẹ lọ yíwà yín padà. Ẹ̀yin kò sọ́kùnrin kankan tó ń ta sí yín. Ẹ̀yin gọ́gọ́ lẹ̀ ń wá ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ̀ ń fi ìwà yín, by conduct, ìwà yín, ìṣe yín, ìmúra yín, ìsọ̀rọ̀ sí yín, ẹ̀yin lẹ̀ ń wá ọkùnrin. Ọkùnrin máa jù fún ẹ náà. Ọkùnrin máa fi lọ ẹ. Ayé ọkùnrin ni kò fi lọ̀yàn náà. Ọkùnrin máa fi lọ ẹ. Ọkùnrin fún ẹ ní lift, ó dẹ̀ ní ẹ àṣẹ̀ṣẹ̀ ṣetán ni, jẹ́ ká tiẹ̀ lọ wá nǹkan kan ká mu ibi tó ò lérò pé ó fẹ́ lọ tẹ́lẹ̀. Of course, ó jù sí ẹni níjọ́ tó bá máa fún ẹ ní lift lọ sí hòtẹ́ẹ̀ tẹ́ máa dóra yín, bó ṣe máa ṣe náà nìyẹn. So kí wá ní ti Yínká? Báwo ni Yínká ṣe kó bá yín? Tó máa ní Yínká ló ní káwọn ìyàwó ilé máa dóko. Àwọn ìyàwó ilé tó jẹ́ wípé òdòmọdó ònìyàn ni wọ́n tẹ́lẹ̀, àwọn tó ti fẹ́ dóko, ìmí àwọn máa bí pé kí ni kí n ṣe o? Màá ní kí ni kí n sọ fún ẹ pé kó o ṣe jàre. Ẹ̀yin ẹ mọ̀ fúnra yín, mo understand ń pé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ò feel that sensitivity mọ́. Kò sí sensation mọ́, kò sí mọ́ láàrin ọkọ àti àwọn. Orí ìfẹ́ ló kù tán gbélé, orí ìfẹ́ ọmọ, ìfẹ́ pé wọ́n ti bímọ fúnra wọn. Kò sí nǹkan kan tó fẹ́ jókòó lé mọ́. Mo understand pé ẹ lọ dókó tẹ́ bá fẹ́ du, ẹ má fi kọ́ mi lọ́rùn.
Àǹtí Yínká, mo tún padà wá o.
Ẹ ló Mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? Mo tún padà wá. Second question. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí ìyàwó lé ó gba nọ́mbà ará abiṣẹ́ rẹ̀ tó jẹ́ ọkùnrin, tó sì mọ̀ dáadáa wípé ní eléyìí ojú rẹ̀ wà lára òun? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́? Even tí ò bá tún wá mọ̀ wípé ní ojú rẹ̀ wà lára rẹ̀ yẹ, tó lẹ́tọ̀ọ́ kí ìyàwó lé kó fi nọ́mbà rẹ̀ síta fún ará abiṣẹ́ rẹ̀?
No, ẹ ní sùúrù. Kí lẹ sọ?
Torí
Ẹ máa ẹ ara abiṣẹ́ mi tó jọ́kùnrin, ó ní nọ́mbà mi. Ṣó ti yé yín? Mo ti bá èèyàn ṣiṣẹ́ rí tí mo mọ̀ pójú ẹ̀ wà lára mi, tó dẹ̀ ní nọ́mbà mi. Èmi ni mo máa wá mọ bí mo ṣe fẹ́ manage ara mi. Torí ó ṣeé ṣe mo lè kúrò níbi iṣẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, kó lè jẹ́ mi gan ni mo ṣe mistake, tí ó dẹ̀ jẹ́ wípé ó lè bá mi rectify, ṣùgbọ́n tí ò bá ní nọ́mbà mi láti pè mí ńkọ́? So Ẹ̀hẹ́, nǹkan tèmi àti ẹ̀ wá fẹ́ máa sọ ló matter.
Kò ní lè ṣe.
Ó lè ní nọ́mbà mi, bọ̀ kí la fẹ́ máa sọ tó bá pè mí? Ṣé mo fẹ́ fún láyè kó sọ̀rọ̀ rábaràba bí ọ̀rọ̀ pé okó dídó, òbò dídó? Ṣé mo fẹ́ fún láyè yẹn
Now, inú mi dùn lórí question tẹ answer sí yẹn.
ló matter.
I'm very happy with it. Now, second one, ṣé obìnrin lẹ́tọ̀ọ́, obìyàwó lé lẹ́tọ̀ọ́ láti fi nọ́mbà rẹ̀ síta fún aráàta tó kàn ní àǹtí nǹkan yín náà wù mí bákan bọ́yẹ pàdé ní bọ́ọ̀sì abẹ́ pàdé ní anywhere tọ́wárí à tẹ wá sọ fún pé ẹ ti lọ́kọ, ó máa ní àwọn pé kó wọn káwọn kàn jẹ́ ọ̀rẹ́ lásán?
Èmi ò ní èmi ò ẹ ní sùúrù.
Àǹtí, kí lẹ rí?
Mi ò ẹ mọ̀ pé béèrè question lọ́wọ́ mi ni o. Èmi ò ní kẹ́ ẹ lọ fi jà o.
Bẹ́ẹ̀ni, mo bẹ̀rẹ̀ ní
Èmi ò mọ ọ̀rọ̀ pa o. Tí ọkùnrin bá pàdé ẹ níta, tó bá ẹ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ẹ, tó wá sọ fún pé o ti lọ́kọ, tó wá ní, "Ah, ok, mo ti gbọ́ bọ̀, fún mi ní nọ́mbà ẹ̀ ká kọjọ́ máa sọ̀rọ̀."
O ti lọ́kọ.
Tó o bá ti fún ní nọ́mbà ẹ, loophole ní wípé Loophole ní pé mo lọ́kọ lóòótọ́, ṣùgbọ́n ó ṣeé ṣe kémi àti ẹ sì lè fẹ́ra wa.
O ti fàyè sílẹ̀ nìyẹn.
Tó bá ti fún ní nọ́mbà ẹ̀, tó ti mọ intention ẹ̀, tó dẹ̀ pẹ́ pàdé ìta ni, kò yẹ kó fún ní kò yẹ kó fún ní nọ́mbà ẹ̀. Ó ti fún ní loophole pé ó wà available.
Thank you. God bless you.
Ẹni sùúrù.
God bless you.
Ó ti fún ní loophole. Ẹni sùúrù, ẹni sùúrù kẹ́ tó sọ̀rọ̀ yín last. Ó ti fún ní loophole wípé tí sọ fún tó sọ fún wípé o ti lọ́kọ yẹn, á máa wò pé ọ̀rọ̀ obìnrin ni, bóbìnrin ṣe máa fẹ́ prove difficult ni. Tó bá mọ̀ wípé o ti lọ́kọ tó sọ fún, wàá follow ẹ̀ pẹ̀lú action. Kí ni action yẹn? Kò yẹ kó jẹ́ kírú ọkùnrin yẹn ní nọ́mbà ẹ̀.
Ó ní nọ́mbà rẹ̀. God bless you. Ṣó ti tán?
Ó ti tán, mò ń gbọ́ yín. Kí ni next one?
Okay. Last one ní pé ní sẹ́rí ẹ̀yin obìnrin tẹ́ bá wá sórí show TNT, tẹ́ bá gbọ́n, ẹ̀ lè gbọ́n mọ́ títí ayé òfin tán. Ó dàbọ̀.
Hello? Hello? Bí mo ṣe ń sọ, in tí mo bá sọ ń bí tabá róbìnrin tó ti ṣe essence àfi máa ń sọ̀rọ̀ mi ni pé ká má ṣe mistake. Tó bá tọkùnrin bá bẹ sọ̀rọ̀ níta, tó bá sọ pé ò gbà as a married woman, àwọn sórí tó bá put, tó bá dúró lórí pé mi ò gbà, ó láti follow ẹ̀ pẹ̀lú action. Lára àwọn action yẹn ni pé ọkùnrin tó bá lóun gbà, tó béèrè nọ́mbà tó fún, tó bá ti fún ní nọ́mbà, ó ti fún ní hope, ó ti fún ní hope. Á ti wò pé àìgbà tó sọ yẹn, ọ̀rọ̀ pé o fẹ́ prove difficult pé obìnrin ní ẹ́, o fẹ́ kó fi pé o cheap ló ṣe sọ pé o gbà. Tó o bá gbà, kí ló fún ní nọ́mbà ẹ̀ fún? Kò yẹ kó fún ní nọ́mbà ẹ̀ náà. Kí lẹ fẹ́ jọ máa sọ? Ó ti jẹ́ kí intention ẹ̀ ní wípé ó fẹ́ fẹ́ ẹ, o ò dẹ̀ gbà. Tó bá fún ní nọ́mbà ẹ̀, ó sì máa persuade ẹ, ẹ sì máa end up láti dóra yín. Honestly, honestly, ẹ máa end up láti dóra yín tó bá fún ní nọ́mbà ẹ̀. Tó bá tí wá jẹ́ pé ó wà in a very tight corner, irú ọ̀pọ̀lọpọ̀ ń sì tẹ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ wá ní mo rude, torí tó bá pè mí, tí bá rí tó send message, tí mo rí pé message ẹ farajọ wípé nǹkan tí mi ò fẹ́ gbọ́, mi ì tiẹ̀ ní jẹ́ kó rí mi pè mọ́, ẹsẹ̀kẹsẹ̀ ni máa block ẹ̀. Tó bá pè mí, tó ti ń bá mi sọ àwọn ọ̀rọ̀ ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta, ṣé dáadáa ni, mo ti máa ń wo ṣé oyin, mo rí nọ́mbà yín lórí, o ò ní sọ délẹ̀, wá kọ̀ rí pé fóònù yẹn kọ̀ lọ ni, má dẹ̀ block ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé igi gọgọrọ má gún mi lójú, òkèrè ni. Tó o bá ti marry, tó o mọ̀ pé o fẹ́ pakó jẹ, àwọn ìwà kan wà tí o ò gbúdọ̀ wù gẹ́gẹ́ bí ìyàwó ilé. Àfi ìyàwó ilé tó jẹ́ pé o mọ̀ pé o fẹ́ gbà àwẹ̀ ẹ, o lè ṣe bẹ́ẹ̀. Tó o bá fẹ́ gbà àwẹ̀, àwọn wọn láti wà very strict láwọn ọ̀nà kan tó o bá fẹ́ lọ jákó jẹ. Otherwise, kí ọkọ ẹ jẹ́ ọkọ Regina Daniel tó ní owó ju àrànmìnì lọ, tó o bá guide ara ẹ, wàá dókó ọmọ onílẹ̀. Kí ọkọ ẹ ní owó ju bàbá Tinubu lọ, tó o bá put precaution kó o ṣọ́ra ẹ, wàá dókó ọmọ tó ń ti wheelbarrow. I'm telling you, torí wàá ní reason láti do. Tó bá tó stage kan, ó máa ń rẹ okó, ó dẹ̀ máa ń rẹ òbò. Ó kàn jẹ́ pé tọkùnrin better, torí pé ọkùnrin máa ń ní láti tè ó lè ṣe tiwọn openly, but ìwọ ó máa rẹ okó ẹ. Tó bá mọ̀ wípé ó fẹ́ dúró lórí níjọ́ tí mo ti fẹ́ ọkọ mi, mi ìdókò mi tó àsìkò tó bá ti ń rẹ ẹ, má wulẹ̀ fún àyè, má fún àyè ní ọ̀rẹ́ ọkùnrin, má close too much pẹ̀lú ọ̀rẹ́ ọkùnrin. Má fi àyè gba àwọn party rédèrèdè kan aláago 9 tí 4 a.m. Ẹ wọ́n invite mi, àwọn kìnnì kan ló invite mi, àwọn club ìsọnù. Tó bá mọ̀ pé ò fẹ́ dókó jẹ, má fàyè gbà á. Ọ̀rẹ́ mi ní kí wá pàdé òní party kan, ọ̀rẹ́ mi ní kí wá pàdé òní party kan, ọ̀rẹ́ mi ní kí wá pàdé òní party kan, ó máa padà dókó jẹ, ó máa dókó jẹ. Tó bá jẹ́ married woman, apart from pé òun ṣiṣẹ́ ẹ, jẹ́ kí ilé ẹ kó jẹ́ company ẹ, jẹ́ kí ilé ẹ kó jọ ẹ́ lójú ju ìta lọ. Gbogbo married woman tí ìta bá ti tó bá ti gbádùn mọ́ lẹ́yìn iṣẹ́, ó máa dóko jẹ. Gbogbo married woman tó bá ti gbádùn party, tó ti gbádùn association, tó ti gbádùn ọ̀rẹ́kùnrin, ó máa dóko jẹ.
Kò sí bí ọkọ ẹ ṣe lè lówó tó máa dóko jẹ. Ẹ bá ti wá dán, ẹ máa fi loophole lẹ̀. Gbogbo àwọn nǹkan táwọn ọkùnrin máa ń wò nìyẹn pé a married woman ni ẹ. Báwo ló ṣe free báyìí máa lọ sí party? Married woman ni ẹ, ò dẹ̀ ń mu ọtí báyìí. Married woman ni ẹ, wo nǹkan tó ń wọ̀, wo nǹkan tó ń wọ̀. Otherwise, kí ló ń wọ nǹkan tó ń attract ọkùnrin míì fún? Kí ló ń wọ nǹkan tọkùnrin tó máa kọjá tọkùnrin míì máa yẹ? O lè wọ nǹkan kó kọjá kọkùnrin pé, "Wow, this is beautiful," but kò yẹ kó wọ nǹkan tó yẹ pé ó máa wà revealing débi pé ọkùnrin tí òun ṣọkọ ẹ, okó ẹ̀ á dẹ̀ máa le. Ó dẹ̀ ní married woman ni ẹ, ẹ dẹ̀ ní Yínká. Ẹ ti ẹ̀yin lẹ máa ń fi ọ̀nà yẹn lẹ̀ náà. Báwo wà ní kí wà ní ti tèmi lẹ fi máa ń sunkún? Yínká ni o, òun ló ń kọ́ wọn o. Àwọn married woman torí wọn ò pé, tí wọn ò lọ́pọlọ lórí, tó jẹ́ pé bèbí ni wọ́n, wọn ò mọ nǹkan tó ń fẹ́, wọn ò mọ nǹkan tó ń ṣe, wọ́n wà incapacitated, wọn ò ní capacity, wọn ò ní mental capacity. Yínká ló ń kọ́ wọn. Ẹ ti ya wèrè. Yomi Adedeji, ṣé wọ́n ṣe married woman ni? Ó ní if we can't collect phone, but we can ask for Facebook or IGID. I'm telling you, ọkọ ẹ, company ọkọ ẹ, as a married woman, company ọkọ ẹ láti jọ ẹ lójú ju even social media lọ. Bí social media ṣe dùn tó, bẹ́ẹ̀ ló burú tó. Obìnrin mi àárí okó pàjẹ́ lórí social media. So kò sí ọkùnrin kankan. Nǹkan tó mo gbé wálé ni wípé kò sí ọkùnrin kankan tó gbójúgbóyà tó kọ́kọ́ lọ bá married woman. Married woman ló máa ń fi loophole lẹ̀, àwọn ló máa ń fi opportunity lẹ̀. Obìnrin, ọkùnrin á dẹ̀ take advantage of the opportunities. Àwọn ló máa ń fi lẹ̀, wọ́n dẹ̀ take it. So married woman, tó bá ti mọ̀ pé married woman ni ẹ́, ìwọ̀nba ni kò keep ọ̀rẹ́ ọkùnrin mọ́, ìwọ̀nba ni kó lọ máa jùdí ní party, kó kó ọyàn sókè mọ́, ìwọ̀nba ni kó máa wọ nǹkan tó wà revealing lójú àwọn ọkọ lọ́kọ mọ́, ìwọ̀nba ni kó máa tọrọ owó lọ́wọ́ ọkùnrin tí ò ń ṣe tiẹ̀ mọ́, ìwọ̀nba ni kó máa mutí láwùjọ mọ́, ìwọ̀nba ni kó máa rí ẹ ní all social gatherings mọ́, ìwọ̀nba ni kó máa lọ sí party 9 to 4 a.m. every time mọ́, ìwọ̀nba ni kó máa ṣe kí wọ́n máa fọwọ́ tẹ̀ ẹ́ lára tó ń bá ń bí ẹ sọ̀rọ̀ mọ́, ìwọ̀nba dẹ̀ ni kó máa rojọ́ mọ́. Èyí ni mo mú wá fún yín lénìí. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit Homes and Properties. Ilẹ̀ wọn sì ń ta wàràwàrà. Ilẹ̀ wọn tó wà ní Ìkòròdú ní Agric, 3.3 million. Ilẹ̀ wọn tó wà ní Ìbàdàn, buy one get one free, òní wọ́n fi ń ṣe ní àsìkò ọdún yìí. Ẹ jẹ́ máa fi ìsìn ṣe àlọ. Mo sì lè padà jáde léni o, torí ó ní case ọmọbìnrin kan tí mo fẹ́ treat. Ìjẹ́ mo tiẹ̀ lè play ọmọbìnrin yẹn gan sí? Ń bọ̀. Ah, ó wà lórí bíi case ọmọbìnrin kan tí mo fẹ́ treat, but mo sì lè jáde léni. Ẹ jẹ́ máa fi sí yìí lọ. So ó dà, aládùúgbò kì í dọ́là. Ó dìgbà kan náà, ó dàbọ̀.